أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين، عونك يا معين، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين. اللهم صل وسلم وبارك على سيدنا وحبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. آمين. Adá ọpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, àlékún ìkẹ́ Ọlọ́run àti àlékún ìgẹ̀ kó bá aláyé làrùn ànábùwà Muhammad, ládàá sàlátù kó bá àwọn sọ̀hábà nábì, àwọn Muhajirun, ansor, gbogbo àwọn atabi'un, gbogbo àwọn tabi'un tabi'in, gbogbo àwọn tí wọ́n tẹ̀lé àwọn tí wọ́n tẹ̀lé ànábùwà Muhammad, tó fi dérí àwọn imam mẹ́rẹ̀ẹ̀rin àtàwọn tó gbaṣẹ́ fún wọn, tó fi dérí àfàgbà Sheikh Alimi, Ọlọ́run bá wa ṣàlékún àforíjì fún wọn sí. Bàbá wa àgbà ní àgbàjì, Ọlọ́run bá wa ṣàlékún àforíjì fún wọn sí. Bàbá wa àgbà ní Mọ̀sìngbà, bá wa ṣàlékún yọ́nú rẹ̀ fún wọn sí. Bàbá wa àgbà Alámọ̀tù Sudani, Sheikh Adam Abdallah Ilori, Ọlọ́run bá wa ṣàlékún yọ́nú rẹ̀ fún wọn sí. Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Àlùfáà wa àgbà Sheikh Dasalati, bàbá wa àgbà Lábìkan, àlùfáà wa àgbà lókè Àgòdì, àtàwọn tí wọ́n ti tẹ̀lé wọn, àtàwọn tó bí wọn, àtàwọn ọmọ kéwù, àtàwọn ọmọ rẹ̀ fún wọn, Ọlọ́run bá wa kẹ́ni kọ̀ọ̀kan wọn bẹ́ẹ̀. Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù ní àyè kọ̀ọ̀kan láwọn tá a kà á lẹ̀ yìí, Ọlọ́run má bá yé wọn jẹ́, bá wa má yé wọn lọ́wọ́, bá wa dúró tì wọ́n. Bàbá wa àgbà lónìí, àlùfáà àgbà fún gbogbo tí ń jẹ́ West Africa, ilẹ̀ Yorùbá generally, Maulana Sheikh Muhammad Habibullah Adam Abdullah Al-Ilori, Babalágége, Ọlọ́run jẹ́ máa wà dáadáa, má fàbúrú sí wọn. Ọlọ́run àlékún wa nú, àlékún jẹ́rí ọ̀tá, àlékún àgbéga sí Ọlọ́run bá wa ṣe fún bàbá. Gbogbo tí ń jẹ́ ọ̀tá olùdènà sí Ọlọ́run lára wọn, inú ilé, níta, lókèrè, nítòsí, inú ọmọ kéwùnú jẹ̀mọ́ ni bàbá kan máa bẹ láyé, kẹ́mi wọ́n máa gùn, kán máa gbáyé ṣe dáadáa, káwọn ti gbàlì kìyàmọ̀ lọ. Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. La hawla wala quwwata Gbogbo ẹ̀rọ olùfẹ́ àwọn àlùfáà wa àgbà, Maulana Fadilatu Sheikh Alhaji Abdulwasa Salman Waliyullah Atayese Jakmal Asadul Wa'izin, ọmọ Babalágége,
illa billahi al-aliyyil Adamallahu hayatahu.
Abu Rajan, gbogbo ẹ̀rọ olùfẹ́ jákèjádò gbogbo àgbáńlá ayé, Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa. Ní ìkàlẹ̀ àwọn àlùfáà wa àgbà Atayese àti Sheikh wa Alhaji wa Abdul Hakim Al-Imam Elewu, àfi ìkàlẹ̀ àwọn àlùfáà wa àgbà Atayese kí Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa.
Àmín.
Ọlá nàbùwà Muhammad. Ẹkú ìdúró ti ṣe Ọlọ́run, gbogbo tí Ọlọ́run ṣe fẹ́yìn náà, má fọwọ́ bàjẹ́ kan, má tún jẹ́ àwọn ọmọ yín lọ́wọ́ o. Ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn àlùfáà ní ìkàlẹ̀, Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa. Bàbá wa àgbà olùbẹ̀rù Ọlọ́run, àfàtàrà, ẹni tí ń bẹ nínú ilé Ọlọ́run, Sheikh wa Muhammad Saheed Ayára Sẹ́sìn, àkí ìkàlẹ̀ yín, Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa. Ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Pẹ̀lú ìjókòó tí àwọn àlùfáà wa àgbà táyé ṣe, àmọ́ pé bí yẹn bá ti rí yín, ẹni ìmọ́lẹ̀ ní, ẹni Ọlọ́run ní, ẹni tí ìmísí Ọlọ́run bẹ lára rẹ̀ ní, Ọlọ́run mọ́ sọ fún yín pé òun ò ṣe mọ́. Gbogbo ohun tí Ọlọ́run dálẹ̀ fún yín lọ́jà, Ọlọ́run mọ́ tu, Ọlọ́run jó mọ́ pọ̀ sí. Ọba tó fi àlùbáríkà sí ti Babaláyége tàná àti tòní, bá fa àlùbáríkà sí àti nìbàdàn àti nílọrin, Ọlọ́run mọ́ fọwọ́ bàjẹ́ kan lára yín. La hawla wala quwwata Hayakumullah.
illa billahi.
Gbogbo tí ń jẹ́ olólùfẹ́ jákèjádò gbogbo àgbáńlá ayé, àfẹ́ gbọ́hùn sálámà yín sá, torí sálámà ní ìfọ̀kànbalẹ̀ àti ìtutù ojú àti bísímìlá ipa àti fẹ́ wọnú kíláàsì mímọ̀ láti kọ́ ẹ̀kọ́ kí lọ́lọ́run wí, kí lànàbùwà Muhammad wí ní jẹ́ fún gbogbo mùsùlùmí àgbáńlá ayé. Hayakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa aleykum salam wa rahmatulahi ta'ala. Akramakumullah o, ibi tí ẹ bá wa sùn sí ní halkọ̀ tí ó kọjá, òun ní ọ̀rọ̀ ọtí tí a fẹ́ kí ẹ bá wa tàn mọ́lẹ̀ sí. Ó wá pín sọ́nà méjì. Àkọ́kọ́ ni ẹni tí Ọlọ́run fi ọtí ṣàdánwò fún, tí ó sì jẹ́ mùsùlùmí. Ẹ bá wa yanjú ẹnjọ́ ni, ẹ ṣàlàyé fún wa àti gbogbo àwọn nǹkan tó rọ̀ mọ́ àti gbogbo ohun tí ó wà ń bẹ̀ lẹ́kọ̀ọ́. Hayakumullah, ojú ẹlẹ́ẹ̀kejì rẹ̀ tí àsìkò fi lọ́njọ́ ni tí àríbi wọbẹ̀, mo la fẹ́ kí bá wọbẹ̀ lónìí sá. Èèyàn lọ̀lú kan, oúnjẹ tí ó jẹ́ lu yẹn, omi tí ó mú lu náà, ó jẹ́ nǹkan tó ní alcohol, tó ní ọtí nú, ní iye pìsẹ́ǹtì tó wà nù nǹkan náà tí ó lò, tàbí fífi ọtí ṣèwòsàn ibi tá a ti gbé nìyẹn. A kíní yìí, ẹ̀mí ń bọ́ lọ lára ẹni yìí, àmọ́ ẹ gbó ewé yìí fún un, tẹ́ bá gbó ewé yìí fún tí ó fi lálàáfíà, kíní yìí lẹ́ẹ̀fi gbó tí ó fi ní àlàáfíà fún mùsùlùmí inú Islam. Ǹjẹ́ ó tọ́ ṣáà lè lò A ti mọ̀ pọ́ tí èèwọ̀ ni, ṣé kò kó sínú àwọn tẹ́ ẹ̀ka fún wa ń jò ní pé òun náà ń bẹ nù lánàá Ọlọ́run, ẹni tí ń tà, ẹni tí ń rà, ẹni tó bá wọn kó pamọ́, ẹni tóun náà mọ̀ sí, ẹni tí ń ṣe é, àyàkùnlá, ẹni tó fún wọn láàyè pé mo gbà yín láàyè máa wá ta ọtí níyà yín, sóun náà ò kó sínú àwọn nǹkan yìí sá? Kí a tó wá bọ́ sínú agbami odò ńláńlá kan.
La tata'akhkhar.
Hayakunla, agbami odò ńláńlá tá a fẹ́ kẹ́ bẹ́ẹ̀ bá ti kán lùdọ́ ẹ̀, káwa náà tẹ̀lé yín, kẹ́ wá bá wa fẹ́ lójú, kẹ́ bá wa kẹ́nu ọlọ́mọsà fún yín sàṣà. Hayakunla.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم.
sallallahu alayhi Àmín.
Abdul Samad sọ gbàgbé báwọn. Àlékún ìkẹ́ Ọlọ́run, àlékún àánú Ọlọ́run, Ọlọ́run mú bá Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àṣẹ́kù orí àṣàlátù mú bá wọn àlùfáà.
Àmín.
Wọn láwọn gbọ́ àwọn àlùfáà, bàbá wa Mudirul Markaz.
Adamallahu hayatahu.
Ri'ayatullah, himayatullah, wiqayatullah, kifayatullah, inayatullah.
Àmín.
Àti ismatullah.
Àmín.
Gbogbo àwọn tá a wí, ọlọ́mọsàbá wa fi bá bàbá Lágége lò.
Àmín.
Ní sáà 12 tọ̀sán àti sáà 12 tòru.
Hayakumullah.
Kọ́ bá wọn lò.
Àmín.
Máa ń so mi, Ọlọ́run tẹ̀lé ọ.
Masha Allah.
Wọ́n máa ṣe tiẹ̀ lọ, yín máa bẹ pẹ̀lú rẹ̀.
Masha Akramakumullah.
Tọ́lọ́run máa sọ fáwọn ẹni rẹ̀. Bá wa lò fún baba Lágége.
Àmín.
Alibarikola àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Òun tí ń fi wọ́n jẹjọ ta Nasiru ń bẹ fún wa.
Masha Allah.
Nasiru ń bẹ fún wa.
Masha Allah.
Ìjẹjà ọtí wa ń bẹ fún wa. Ọlọ́run kọ́ mọ́sá tún jẹ́ kí jẹjà náà tún máa pọ̀ sí.
Àmín.
Ọlá Muhammad Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Lèyí láfi fún baba Lágége. Ẹni ọba ṣe tiẹ̀ náà dà ọ̀gbọ́, ẹni ọba ṣe lèyí láfi inú àwa tá ń bẹ ní ìkàlẹ́ yìí àyà àtàwa tá ń bẹ lórí kíló kọ rẹ̀, ẹni ọba ṣe lèyí láfi Wàláhì tiẹ̀ náà dà.
tiẹ̀ náà dà. Akramakumullah.
Ẹ jẹ́ àpapọ̀ ká sílẹ̀ kan náà.
Yà ṣe kó dá o.
Bisimilahi rahman rahim. Li'ilafi quraishin ilafihim rihlata shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in.
Wa amanahum min khawf. Àmín.
Láti rí tiẹ̀ náà, Muhammad Qasim, bàbá tó bí pé ọdún kan ní ìjẹta tí bàbá tó bí tán jáde láyé, ṣàdúrà rẹ̀, àṣẹ sàárà, àṣẹ gbogbo ẹ̀.
Hayakumullah. Akramakumullah. Akramakumullah. Hayakumullah. Hayakumullah.
Ọlọ́mọsàbà àforíjì bàbá náà.
Àmín.
Alibarikola àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Orí tẹ̀lé fún wọn ní bí bàbá tó bí ti kú, ó ti wá ọdún kan ìpè tọ́lọ́run ti fi Mákà dá lọ́lá, ó tún máa pé bàbá àwọn ẹni rí ni. Tọ́lọ́run kó tún jà dáadáa rahama rẹ̀ fún wa.
Àmín.
Ọlá àwọn ẹni Ọlọ́run kó sì má dààmú yín àti gbogbo àwọn ẹ̀gbọ́n àtàwọn àbúrò àti ìyá náà.
Àmín.
Ọlá àwọn afa.
Àmín.
Bàbá wa Muhammadu Sha'id ayára sẹ́sìn ẹ, Ìbàdàn ni wọ́n, àmọ́ wọ́n ń lò Ìbàdàn, wọ́n ń lò Lọ́rin. Wọ́n ti ní mọ́sálásí àti ilé nílọrin ní Yakuba tẹ̀rí báwọn wọn ìfẹ́ àfa Alimi, ìfẹ́ Sheikh Alimi àti ìfẹ́ àwọn àfa àgbàlagbàjì.
Allahu akbar. Allahu akbar.
Ọmọ kíwú àfa àgbàlagbàjì ni wọn.
Rahimahullah.
Òun láwà ni wọn. Wọ́n ti wá ní mọ́sálásí, wọ́n sì ní ilé síbẹ̀, wọ́n sì ní ilé kéwú síbẹ̀ ní Yakuba. Wọ́n ti wá láwọn jẹ̀mọ́ kọ́lọ́n jẹ́ kún wọn tó máa gbòòrò sí.
Àmín.
Wọ́n tún wá létò tí wọ́n ń ṣe nínú rédíò ní Sóbí nílọrin, ibi tí Ìlọrin gbà ẹ bá rí pé Ìlọrin gbàlejò báyìí.
Allahu akbar. Masha
Ẹ̀hẹ́n, Ìlọrin gbàlejò púpọ̀.
Hayakumullah.
Bí Ìbàdàn náà ti gbàlejò, bí Ìlọrin bá gbà Ìbàdàn ní àlejò, ẹ̀ wọ́n san ẹ̀san ni, torí Ìbàdàn ló gba àfẹ́ẹ̀sìn lálejò tá àfẹ́ẹ̀sìn fi kọ́ Sheikh Ádámù ń kéwú tí Sheikh Ádámù fi wá kárí ayé.
Allahu akbar. Allahu Akramakumullah.
Wọn bá ọmọ Márkàsì bá ń ṣe fáàrí lónìí, Ìbàdàn ní fáàrí tí ó ṣe lérí wa.
Allahu akbar.
Wà ní abẹ́ bá tiẹ̀ ń ṣe fáàrí, ṣe bí àyè wọ́n ti ẹ̀yẹ pàwọn akọ́lá kọ́ yín, Ìlọrin náà lọ́kọ́ wọn, àmọ́ ṣe bí ilẹ̀ wa ni wọ́n ti kọ́ sí Ádámù.
Hayakumullah.
Ìbàdàn náà ní fáàrí tí ó ṣe bẹ́ẹ̀, ayé bẹ́ẹ̀ kọ́.
Masha Allah.
Ẹ̀hẹ́n, kọ́lọ́ mọ́sàbá wà pẹ̀lú yín o.
Àmín.
Ètò wọn níjọ́ Thursday ní aago 7, aago 7 alẹ́ sago 7:30, ètò náà máa jẹ́ Ridwanullahi Akbar. Bí wọ́n ti ṣe inú ọlọ́mọ́sàájú ọmọ lọ́bẹ̀ kó tún bá wa rán àwọn olùgbọ̀wọ́ tí wọ́n máa náwó sí i fún yín, tètò náà òfin ní dúró. Wala hawla wala quwwata.
Illa billahi.
Afọwọ́ àgbà Sheikh Abdul Hakim akí àwọn náà, bàbá wa tún fọwọ́ àdúrà lẹ̀ tọ́ Ọlọ́run okùn ẹnì kejì wọn náà ń bọ̀ wá, ẹ̀wọ̀n náà fẹ́ dé àyè nísìnyí, kọ́ lọ́n bá wa pẹ̀lú wọn. Àwọn Sheikh Abdul Hakim, Imamul Masjidain, Imamu Estate, kọ́lọ́n bá wa pẹ̀lú yín o.
Adamallahu hayatahu. Àmín.
Ọlọ́run má fi yín lẹ̀, gbogbo ẹ̀yà àlùfáà náà lápapọ̀, afa Dahud, afa Mufaddal, afa Abdulkadir, afa Jami, afa Salman, afa Gbogbo yín pátá àtàfà wa yìí náà, Muhammad, Ọlọ́run bá wa ayára sẹ́sìn, Ọlọ́run bá wa sàlékún dáadáa fún yín.
Àmín.
Ọlá àwọn ẹni Ọlọ́run ó sì rọ àjòkó ni ké Alukurani ń bẹ lérí ẹ̀ nasi dùn lẹ́nu ẹ̀ púpọ̀. Ọlọ́run mọ́sá bá wa fún yín lálùbáríkà, kọ́kẹ́ gbogbo wa náà àkí gbogbo jama náà pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Káyọ̀ ti lọ kíákíá.
Hayakumullah sa.
Àkọ́kọ́ ń bẹ ni pé a ti sọ ọ̀rọ̀ nípa ọtí níjọ́ alukọ̀ tí a ṣe kọjá.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Náà a sọ àfìdí ẹ̀ múlẹ̀ wípé haramu ni, kò dáa, nínú kaba yìí ló wà.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀ṣẹ̀ ńláńlá ni fẹ́ni tí mú, a sì advice àwọn tí mú kún filẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ajé kún wọn mọ̀ wípé má torí kó mu tí kò lóòní sí lọ́hùn. Ee, ká má lè wọn masalasi, masalasi náà ni ó padà gbà wọn, òun ni ó tiri ti wọn.
Padà gba ọtí.
Yóò sára gbà lọ́wọ́ wọn, ẹ̀yin ò ti dúró bá wọn.
Bẹ́ẹ̀ ni.
Náà a ti mọ̀ pé ọ̀dà ǹjẹ́ a lè fi ṣèwòsàn?
Bẹ́ẹ̀
Lápèjúwe, ọ̀rẹ́ èèyàn bóyá n ti ń ṣe inú lọ́wọ́, kìíní òun wá lágbára, wọ́n wá tírìtì ẹ̀, gbogbo tí wọ́n lò sí kò mu.
Bẹ́ẹ̀. Kò lọ.
Wọ́n wá ní bàbá kan ń bẹ tó mọ̀ ń parí, kìí ṣe mẹ́ta mẹ́rin irú ẹ̀, mùjárábù lọ́dọ̀ rẹ̀.
Allahu akbar.
Wọ́n wá dọ́dọ̀ bàbá ọ̀hún, wọ́n wá ní á òun mọ̀ ń pẹ̀lú òótọ́, àmọ́ kínní yìí ntí ń bẹ lára rẹ̀ yìí yọ yá ni àbí yọ pọ̀, àmọ́ ọtí ṣìnáàpù
làwọn ò fi gbó kíní yìí.
Òun ni wọ́n fi gbo nǹkan yẹn fún un.
Hayakumullah.
Tó bá yìí ti mu gáàsì kan, gáàsì kan àbí gáàsì méjì àbí gáàsì mẹ́ta, tó bá yìí mú, òun ní ìdánilójú pé yọ àwọn tí wọ́n sì ṣe rí táwọn tán ti rí wòsàn rú ẹ̀ àwọn náà ń bẹ̀ ń bẹ̀.
rí Kára fún wa.
Àwa wá ní mùsùlùmí ni wa, Ọlọ́run láà gbọ́dọ̀ lu ọtí.
Bẹ́ẹ̀ ni.
Haramu ni, àyè bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ńgbò tí wàá débẹ̀ ni ńbò láwàá yà sí báwọn.
Akara fún wa.
Kí la fẹ́ ṣe? Èyí ò jẹ́ kan. Ẹlẹ́ẹ̀kejì ni ẹni tí ó kú nílùú rẹ̀, ó wá lọ ìlú kan, ọlọ́ọ̀lú èbó ni àbọ̀lọ́ọ̀lú kan. Ìlú tó wá lọ yìí, ó wá jẹ́ pé gbogbo oúnjẹ tí wọ́n ń jẹ ńbẹ̀, wọ́n ti kọ́ sí pé ọtí ń bẹ nínú nǹkan tí wọ́n fi Ọlá alcohol.
L'alcohol.
Ó ti bá alcohol sí ni ọtí ni.
Bẹ́ẹ̀ ni.
Ọlá alcohol gbogbo ẹ̀ wọ́n kọ síbẹ̀. Báwo la fẹ́ ṣe? Ẹni yẹn ò sì gbóúnjẹ lọ́wọ́, ebi ní sẹ̀ǹpá yìí.
Hayakumullah.
Ṣé kó lo alcohol yẹn kó lò, àbí kí ó fi ilẹ̀ ńgbà tó já sí wípé Ọlọ́run harama rẹ̀? Sẹ́yìn pé ó ti di méjì sí Abdul Hakim?
Bó ti rí nù.
Méjèèjì la wá fẹ́ sọ̀rọ̀ nǹkan nísìn.
Okay.
Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé àwọn àfa ò lọ lójú kan lórí ẹ̀.
Hayakumullah.
Àwọn àfa wọn ò lọ lójú kan Lórí ẹ̀.
lórí ẹ̀.
Báwo ni wọn ò ṣe lọ lójú kan ni pé tá a bá lọ ebi àdìsí ànábì ní ẹjẹ́ àkọ́kọ́ lọ náà.
Sallallahu alayhi wa sallam.
Àwọn àdìsí tí wọ́n mú wá lérí ọ̀rọ̀ ní ọtí, ìjẹ́ a lè fi ṣe wòsàn? Sáà lè fi ṣe wòsàn? Ìjẹ́ tí ara bá nìyàn séèyàn lè lò? Ìjẹ́ tí èèyàn bá wà níbi tí ò sómi só lè lò? Ó ti yé.
Àgbọ́yé.
Àwọn àdìsí tí nǹkan àdìsí mẹ́ta fún ọ tọ́já sí pé àdìsí sọ yìí ni wọn, àdìsí mẹ́tẹ̀ẹ̀ta wọn ó lòdì sí kálò.
Àgbọ́yé bàbá.
Àdìsí mẹ́tẹ̀ẹ̀ta sí kíni?
Ó lòdì sí.
Ó lòdì sí kálò. Ok, gẹ́gẹ́ bí mi ti máa sọ fún ọ nípa ọ̀rọ̀ hadith èyí tá a sọ́njọ́ ní iná pé hadith tí wọ́n bá pè ní sọ̀híhù, tó bá já sí wípé a bá rí nǹkan kan tí nǹkan yẹn tó bá nípa lára tí ó pa ìyàn lára àbí ń mọ̀ lára, a nílò ń sọ̀híhù, a dọ̀ afa rẹ̀.
Hayakumullah. Bẹ́ẹ̀ni.
Àdìsí tó bá pè ní dọ̀yífù, tó bá rí wípé dọ̀yífù wọn pè lóòótọ́, àmọ́ tí ń bẹ́nu rẹ̀ yín ràn wá lọ́wọ́ sí ìrẹsẹ̀ lọ́wọ́, a sọ di sọ̀híhù fúnra wa.
Masha Allah. Lọ́dọ̀ wa.
Má retí pa àfa kan ní ẹsẹ̀ sọ fún ọ pé àdìsí sọ̀híhù lélẹ́yìí, àdìsí dọ̀yífù lélẹ́yìí. Ìwọ náà máa gbé àdìsí sínú mẹ̀sánù lẹ̀ àkìlì, gbé sínú làákàyè rẹ̀, kò sì gẹ́rẹ́bàlà sọ bá làákàyè lọ.
Gbé sí làákàyè Hayakumullah.
Tọ́ra ànábì òun làákàyè lànàbì ń bá wí.
Sallallahu.
Má wàá jẹ́ kún dé làákàyè rẹ̀ mágolo, wọ́n á fà àdìsí dé làákàyè rẹ̀ mánu agolo, tẹ̀kìlídùlẹ̀ àmánu ni. Naam, àdìsí ànábì àkọ́kọ́ inú Sahih al-Bukhari, àdìsí Ibn Abbas.
Sallallahu alayhi wa sallam. Na'am.
Anabi ní inna Allaha la lam yaj'al shifa'akum fima harrama alaykum. Anabi ní Ọlọ́run ò fi ìwòsàn yín síbi tí Ọlọ́run ṣe léèwọ̀ fún yín.
Hayakumullah.
Tẹ́mà pé àdìsí yẹn, tẹ́mà pé ọtí nìsín fi ma àràmà Allahu alayna Iná lọ́wọ́.
Ní.
Àmọ́ àdìsí yìí, àdìsí sọ yìí wù ní o, nínú sọ yìí Bukhari lọ́wọ́ o, àmọ́ àdìsí yẹn ò wúlò lónìí
Kèé.
láyé tá ń lò yìí. Inna Allaha lam yaj'al shifa'akum fima harrama alaykum. Ọlọ́run ò fi wòsàn yín síbi tó harama fún yín. Ó sì harama ọtí, ó harama kòkè, nítorí pé ntọ́ bá ti lè pa èèyàn lára, tí ó mú èèyàn hún ríra, tí ó pani lára, nǹkan olóró ni.
Ìwọ ni.
Èèwọ̀ ni, àyè bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Oògùn èbó tá a wá ń lò lónìí ń ní alcohol nínú, ń sì ní cocaine nínú.
Nínú.
Ó ti yé báwọn. Kọ̀ wá sí ẹ̀dá tí ń bẹ láyé lónìí, ó ti yé báwọn, kò sí ẹ̀dá tí ń bẹ láyé lónìí tí ò ní bùkátà sí bí oògùn òyìnbó.
Sẹ́dá tí kì í lógun èbó.
Kọ́dà ọtí alcohol ń bẹ́ẹ̀ bí n tán fi preserve nǹkan, tí ń fi ń já sí wípé yóò máa ní wípé ọjọ́ báyìí ni yóò expire, ọjọ́ báyìí ni ó ṣe gbá, ọjọ́ báyìí ni ó ṣàwò. Ṣe mọ̀ pé yìí ní ọkọ̀ jí ká mọ̀ pé àdìsí yẹn, àdìsí sọ yìí wù ni tó sì da, ó sì wúlò, àmọ́ kò wúlò ní asiru tá à ń lò yìí, torí mùsùlùmí ò ní nǹkan àwòsàn tiẹ̀ fún rẹ̀. Tí wọ́n mùsùlùmí báyà pé ìsìláàmù bá wá ní nǹkan àwòsàn fún wa lónìí, ẹ gbé ìwòsàn ìsìláàmù wá, ẹ ti gbogbo ẹ má lọ hospital, kí mùsùlùmí ẹ má lọ hospital èyìnbó má, àyè bẹ́ẹ̀ kọ́ ni? Káwa mùsùlùmí ọ̀dọ̀ hospital lẹ, ẹ má wá lo nǹkan tó jẹ́ ìwòsàn ti ìsìláàmù nìkan tó jẹ́ hábà, ẹ má lò.
Ìsìláàmù
Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ òkú ni ó sùn ẹnu mùsùlùmí. Ẹ kàn pa mùsùlùmí lọ rẹpẹtẹ ni. Ọ̀dọ̀ wọn ni ìwòsàn wà, kò sí ìwòsàn lọ́dọ̀ mùsùlùmí mọ́. Wàtá nàbì ti lọ, táwọn sàábì ti lọ, ó ti yé báwọn, mùsùlùmí ò gbájú sí ìwòsàn mọ́, ọ̀rọ̀ mímọ́ Ìkéwù, ọ̀rọ̀ mímọ́ ìsìláàmù nìkan làgbájúmọ́, àgbájúmọ́ ọ̀rọ̀ ètò ayé.
nìkan.
Ọ̀rọ̀ alkiyama nìkan ni mùsùlùmí rán àrán ọ̀rọ̀ ètò ayé. Ayé là á sì ṣe ká tó sàlkiyama. Àwọn tó ń wá gba ọ̀rọ̀ ètò ayé mọ́ wa lọ́wọ́, tá a bá wá dọ́dọ̀ wọn, àárí ìwòsàn tayé.
Allahu Akbar.
Èyí ń jẹ́ kan.
Lódodo.
Kọ́ra bí yàrá maka ayé lóògùn ìbò. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, àdìsí yẹn Sunan Abi Daud ẹ bá ń bẹ. Ó ti yé báwọn. Abu Darda òun lọ gba àdìsí yẹn wá. Anabi ní inna Allaha ansala dáa wà dáwà. Anabi lọ́lọ́run sọ àìsàn kalẹ̀, ó sì sọ oògùn tí ó máa wò ó sàn, ó sọ kalẹ̀. Anabi ní wa ja'ala li kulli da'in dawa'an, ó sì fún àìsàn kọ̀ọ̀kan lóògùn rẹ̀.
Títí ẹ̀.
Fatadawaw, anabi ní ẹ sa oògùn rẹ̀ o, oògùn àìsàn tí ń bá ń ṣe yín o. Wala tadawaw bi harami, ẹ má fi nǹkan haramu ṣe ìwòsàn o. Nǹkan halali la nabi fi ṣe ìwòsàn, kò fi nǹkan haramu ṣe.
Sallallahu alayhi wa sallam.
Èyí ṣe tá a jogún nǹkan yẹn lọ́wọ́ ànábì ńjọ́ náà, ká jogún ẹ̀ pọ̀, ajogún alukur'ani àti jogún hadith, àwa jogún tíbù. Èyí tá ń pè tíbù nábáwí lónìí òun irọ́ ni.
Masha Allah.
Àgbélẹ̀rọ ni tíbù nábáwí.
Masha Allah, akramakumullah.
Kí ni mo pè é?
Àgbélẹ̀rọ ni tíbù nábàwí.
Àgbélẹ̀rọ tíbù nábáwí, àkànfin wà nǹkan jẹ ni, àgbélẹ̀rọ ni. Bí ẹ bá wá sàgbélẹ̀rọ tíbù nábáwí, tíbù nábáwí, ẹ dọ́ hospital nábáwí kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ dá a kalẹ̀, tẹ́ bá dá a kalẹ̀ kí gbogbo mùsùlùmí, ẹni ó ní kíní, ẹni tó ẹ máa sọ pírẹ́sàn, ẹni ó ní aníà, ẹni ó ní ọ̀sà, ẹni ó ní gbogbo ẹ̀, ẹni ó ní kánsà, ẹni ó ní kíní, tíbù nábáwí, ẹ dá hospital rẹ̀ kalẹ̀.
Ní kánsá. Masha Allah.
Lẹ́yìn ìgbà tẹ́ ẹ bá ra gbogbo nǹkan kánsà, fibroid, nǹkan kan tó jẹ́ ti tíbù nàbàwí, tẹ́ ẹ bá ra tán tí ó bá ṣiṣẹ́ mọ́, làwọn mùsùlùmí tó ń padà lọ hospital padà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gá àwọn tí ń ta àga yóò travel out.
Ọ̀rẹ́ ẹni tí ń ta gan yóò travel out, kèfèrí ní ọlọ́ọ̀lẹ́ tọ́jú rẹ̀ lọ́hùn. Naam, àjogún ìwòsàn lọ́dọ̀ ànábì dépò tádìsì yóò máa ṣiṣẹ́ lọ fún wa.
Ànábì. Masha Allah. Hayakumullah.
Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Àjogún alukurani àti jogún àdìsì, àmọ́ àjogún ìwòsàn Lọ́dọ̀ ànábì.
lọ́dọ̀ ànábì. Ó di méjì.
Agbéwòsàn ànábì kalẹ̀, ó di mélòó?
Ó di méjì.
Àdìsì ẹlẹ́ẹ̀kẹta, Tọ́ríkù bún Suwaid ń bẹ nù Sahih Muslim.
Na'am.
Tọ́ríkù bún Suwaid al-Ju'fi, òun ló gba àdìsì yẹn. Òun wá sọ wípé òun bi ànábì wípé èjì òun lè máa lo ọtí. Ànábì ní káyẹ̀, Haramu ni ó gbọ́dọ̀ lò, Ọlọ́run ti haramu rẹ̀.
Má dé bẹ́ẹ̀.
Ọlọ́run fi ń ṣe ìwòsàn àárẹ̀ kan tí ń ṣe òun ni. Anabi ní innahu laysa bidawa'in, anabi ní ọtí yìí ṣe ìwòsàn, walakinnahu da'un, òun gan fún rẹ̀ àrùn ni.
Tó dárùn sí ọlá rẹ̀.
Ń dárùn sí yẹn lánàá. Àdìsí yẹn náà tún Ó tún wà, ó sọ yín.
wà.
Ok, lérí àwọn àdìsí yìí àti gbogbo ẹ̀, àwọn àáfàá wa lọ ìṣèhádùn tiwọn. Ìmáàmù Ahmadu ọmọ Hanbali, òun sọ pé a gbọ́dọ̀ lo ọtí fún ìwòsàn, a sì gbọ́dọ̀ lo fún òǹgbẹ. Níbi kóra bẹ́ẹ̀ délu tí ọba sómi, kí ọmọ wà bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ mẹ́rẹ̀ bá bọ́, Ọlọ́run ọkẹ́.
Ké.
Ó ti báwọn, a gbọ́dọ̀ débẹ̀ rárá.
Rárá.
Náà Ìmáàmù Ṣáfì, èmi ti máa sọ kíní kan fún yín pé ntọ́ bá di pé àwọn mọ́mú bá ti pé mẹ́ta tí wọ́n ti yapa tẹ́lẹ̀ yìí ní báyìí lòún rí, báyìí lòún rí, kẹ́ ẹ ti mọ̀ wípé nǹkan àwọn ntọ́ bá wù kó wá Náà ni ọlọ́lẹ̀ mú bẹ́ẹ̀ lóun kálukú bí mọ́ni kó wa bá ṣe dúró sí ní ọlọ́bẹ̀.
ló lè múnú ẹ̀.
Ìmáàmù Ṣáfì òun ní á òun dọ̀rúrí tóun rí tòun ni pé a gbọ́dọ̀ lò fún òǹgbẹ, a sì gbọ́dọ̀ lo ọtí fún ìwòsàn lọ́dọ̀ tòun. Ọ̀nà kan tí Ìmáàmù Ṣáfì ilé yẹn lè gbà lo ọtí, òun ni kí mọ́dọ́gà lukma òkèlè kọ́ hásí holkum.
Góńgó.
Kéèyàn mi òkèlè, kókèlè wa dúró yà yẹn, kọ́ má sọ̀kalẹ̀, kọ́ má sì bọ́ta. Àwa wo ẹ̀gbẹ́, àwa rí omi.
Mi.
Òun tó àwọn sì ti ń tún ṣe báyìí. Ẹnìkan wá gbé ọtí tó ń sọ sínú kọ́ọ̀bù tí ń mu ọtí lọ́wọ́, lọ́ba sáré náà sí ọ pé mú kó o fi tì í lọlẹ̀. Ìmáàmù Ṣáfì yìí ní kéèyàn fọ tí òun tì í lọlẹ̀ lọ́dọ̀ tòun.
Lọ́dọ̀ títí ẹ̀. Ìmáàmù Ṣáfì ló wí.
Sáwọn ńlá ká yìí ń tẹ̀lé wa.
Àgbàrá wọn
Èyí tí mo lọ́mọ yóò ṣe kò sílẹ̀ kan náà, ṣé ọtí sáwọn èèyàn sì ń tẹ̀lé wa báwọn.
Gbọ́yé bàbá.
Ìmáàmù Ṣáfì òun ní èèyàn lè fi ọtí yẹn ti òkèlè tó há sí yà yìí, ọgbọ́.
Lọlẹ̀.
Èèyàn lè fi ti lọlẹ̀ tí ó bá súnmi lára ń dì kó tó pé wọ́n lè wá omi, ẹ̀mí lè ti bọ̀. Gba ọtí òun kó o fi tì í lọ. Bọ́ ọ bá fi tì í lọ tó dúró tó kélé sọ̀kalẹ̀ náà, ẹsẹ̀ wá fún ọ lómi, o ò mu tí rínu. Ọgbọ́.
Àgbọ́yé bàbá. O mú tí rí nù.
O ò mu tí rínu. O ti gẹ́ẹ̀tì bá
Àgbọ́yé.
Lọ́dọ̀ Ṣáfì inú. Wàbáàdùn fòkàhà, àwọn kan nínú àwọn àfa onífíkíwù, ó ti yé báwo, àwọn lọ síbi ibi pé èèyàn lè mu ọtí lè dọ̀rúratil maraj wà dọ̀rúratil atash. Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Àwọn kan ní èèyàn lè mú lè dọ̀rúratil atash, ó lè dọ̀rúratil maraj lá lè dọ̀rúratil atash. So ti pé ó ti pín báwọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan ní èèyàn lè mu ọtí bí ara bí ìnira bá múyàn Débẹ̀ tó jẹ́ pé àárẹ̀ ni, àárẹ̀ ń lágbára, àmọ́ dókítà ní ó sọ àbí oní oògùn rẹ̀ tó mọ̀ ń pa oògùn ẹ̀, òun ní ó sọ pé a ibi tó wá kù sí ń gbà tẹ́lẹ̀ gbogbo nǹkan yìí, eléyìí lẹ́ lò, àmọ́ ọtí lẹ́ fi lò láì kí fún yín.
débẹ̀.
Tó bá ti gbé e sára, yóò sì
Ó kí ọ.
Yóò sì kí ọ. Tó ti gẹ́ẹ̀tì báwọn. Ńgbọ́ wá rí báwọn, àwọn apá kan nù àwọn àfáà ní èèyàn lè lò, àmọ́ tó ń gbẹ bá ń gbé ọ tó rómi, ọ gbọ́dọ̀ lò àfi kó wá omi. Àwọn kan ní rárá, àti ìnira ti àárẹ̀ àti ìnira tó ń gbẹ, toró ń gbẹ àárẹ̀ lòun náà tó lè gba ẹ̀mí lẹ̀ kan náà, òun tó lè jẹbi lọ. Ọgbọ́.
Àgbọ́yé.
Ebi ṣe manage, òun gbẹ ò ṣe manage.
Bẹ́ẹ̀.
Tẹ́mi ó fi wá bọ́ ni tó yẹ pé òun lọ́ba wà ń tòsí táàrí alternative kankan,
Kankan.
ìyẹn lè lò. So kí wàá ní àyà tí wọ́n lọ lè mú wa, famani dìtúrà ghayra bagin wàlà àádì lérí famani dìtúrà ghayra àádì wàlà bagin wàlà àádì. Àwọn àfáà ní a ọ̀rọ̀ khinsiru lọ́lọ́run ń sọ, ọ̀rọ̀ ẹlẹ́dẹ̀ ní ń sọ, kì í sọ̀rọ̀ ọtí. Nígbà tí ń sọ̀rọ̀ ẹlẹ́dẹ̀ wípé òun kọ ẹlẹ́dẹ̀ fún wa ká má jẹ, Ọ wá ní àmọ́ ẹni tára bá ní débẹ̀ Tó yẹ pé kìí jẹ́ pọ́ mọ̀mọ́ ṣe àyàkókò nàkí, kò sì kọjá àlà, ara ló ní tí òórùn jẹ kankan níbi ìlú tó wà.
Ghayra bagin. Wala Wala ithma alayhi.
Ọ wá ní ẹran ẹlẹ́dẹ̀ táwọn ń jẹ mára táwọn ń jẹ rí o, kò sóúnjẹ kan kọ́ gbà kọ́ jẹ kó fi mú inú rẹ̀ dúró, wípé àwọn ní tó kéwú fún yín náà á gbé ọtí yẹn wọnú dọ̀rúrí yẹn náà, ìtìráàrù yẹn á gbé wọbẹ̀ láti fi gbé ẹ̀mí dúró.
Àgbọ́yé.
Ó ti yé náà. Wọ́n wá ní tí a fi gbọ́dọ̀ gbé wọnú ẹ̀ ni pé Ọlọ́run fálù ẹ̀mí, kì í fẹ́ kí ẹ̀mí ọ bọ́ níbọ̀kúbọ̀.
Naam.
Ẹni tí ń tọ́ bá lè fi gbé ẹ̀mí rẹ dúró lásìkò tó fẹ́ bọ̀ yẹn tó lè fi dù ú, ọ̀gbọ́ iná ni kó fi dù ú.
Àgbọ́yé.
Tẹ́mi yẹn bá dúró, tálàfíà yẹn padà, ó ti yé, o ò ní kó sínú ẹ̀ṣẹ̀ torí wípé ìtìráàrù ló gbé ọ débẹ̀.
Ìnira ló tì ọ́ débẹ̀.
So báwọn àáfàá ti lọ Lórí àwọn nǹkan yẹn nìyẹn.
lórí ẹnìyẹn.
Darul Ifta, kí la ń pè é, Darul Ifta al-Misriya tí Ashur, Sheikh Ashur tó jẹ́ al-Mustasharu al-ilmi, kíní kan adviser, bẹ́ẹ̀ ṣe máa special adviser for kíní kan, for mímọ̀, under mímọ̀, for knowledge àbí nǹkan àbí kílẹ̀ máa pè ní ìmọ̀ bẹ́ẹ̀ ṣe pé ilé ìbò rẹ̀ tó jẹ́ adviser mufti Mizra.
Bẹ́ẹ̀ni. Masari.
Mazari. Òun wá sọ wípé ìlú téèyàn bá dé, nínú fatiwa rẹ̀ tó ṣe pé ìlú téèyàn bá dé tó bá já sí wípé gbogbo oúnjẹ tí ń bẹ ń bẹ, alcohol ń bẹ ń bẹ, ọ̀dẹ̀ sí alternative fún yàn.
Tí ò sóúnjẹ tó lè jẹ.
Kò sóúnjẹ kankan Ògbóúnjẹ tí wọ́n ti kọ́ síbẹ̀ pa, wọ́n ti kọ́ pé alcohol ni.
Alcohol mẹ́mẹ́.
Ọ wàá wo gbogbo ẹ̀, mufti mustasharu yẹn, Sheikh Ashur tó jẹ́ special adviser mufti Mazar, òun wá wí pé ntọ́lọ̀ lè wò ń bẹ̀, àwọn ṣe rúkṣọ̀ fún ọ, Islam ṣe rúkṣọ̀ fún ọ, àmọ́ lọ wo percentage alcohol tí ń bẹ ń bẹ, tí ó bá ti ju 2% lọ, ó ti yé báwọn, ìyọ̀ǹda wà fún ọ láti lò, láti jẹ.
Pending kò fi kú.
Pẹ́ńdẹ̀ kó fi kú ònú ìlú yẹn, kó fi rí èyí tó jẹ́ halal.
Àgbọ́yé.
Setgate.
Àgbọ́yé.
Báwọn àfa àti lọ níbẹ̀ nù. Èyí táwa wá mú níbẹ̀, ẹ̀rọ kí gbogbo ẹ̀ lásán yìí, èyí táwa náà wá mú níbẹ̀ ni wípé bí nira bá gbìyàn débẹ̀, ọ̀gbọ́n kọ́sìm, tó bá yẹ pé ara nínú yà bí àárẹ̀ tó lágbára, tó bá yẹ pé n tó kù tí ó fi ṣèwòsàn kan yẹn kò rí, wọ́n wá kú pé n tó kù yìí, ọtí ni Wọ́n fi gbó kinní wọn kẹ́mi wọ́n má fi bọ́.
Àgbọ́yé. Wọ́n fi gbó kinní yìí.
Ó ti yé báwọn. Àwọn àáfàá tí wọ́n ní ọ̀dà kọ̀sáburú ń bẹ̀, òun làwa tẹ̀lé. Ọtí gẹ́ẹ̀tì bẹ́yẹn.
Àgbọ́yé bàbá.
Irú ẹ̀ ní kinní music tí máa mú àwọn ọmọ wọn, tí máa pa ọmọ. Tán pè ní gbóná.
Gbóná.
Tí máa pa ọmọ. Tó bá wá lu gbogbo nǹkan, kọ́ra wọn ni wọ́n gbọ́dọ̀ gba abẹ́rẹ́ sí. Ó lójú nǹkan tí wọ́n lè fi kojú ẹ̀. Tó bá wá lu gbogbo ẹ̀, làwọn kan wà dá wọn pé kún lè wá ẹmu ògidì ẹmu. Ó ti bá wọn ní tí wọ́n fi wọ́n yẹ pẹ̀lú ewúro nǹkan kan, ẹ máa fún mu, ẹ sì máa fi pa lára. Wọ́n sì ń lò tó sì wà mùjárabu tó sì rí bẹ́ẹ̀. Gbogbo orú eléyìí wọn kò sáburú kan bẹ́ẹ̀. Bó mú àgbàlagbà náà kò sáburú bẹ́ẹ̀, torí wípé bí ẹ̀mí rẹ bá bọ́, ó ti yé báwọn, ìsìlámù lùsì rẹ nù. Èyí ò sì dáa kó lò yín torí pé oníwúlò tó sì fẹ́ wúlò fún ìsìlámù ju gbogbo eléyìí wọn lọ. So bí ó ti rí nù ni.
Ayakumullah ọ̀sà, Ọlọ́run jẹ́ kí a rí yín pẹ́. Gbogbo àwọn olólùfẹ́ tá à ń wo àwọn àlùfáà wa àgbà táyé ṣe, ó dà pé kíní yìí kílẹ̀ àṣìwá gan. Gbogbo tí àwọn àfáà wí lérí ẹ̀ làwọn àlùfáà wa ti ṣàlàyé fún wa lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n fún wa ládìsí mẹ́ta lára àwọn tí tádìsí yóò pọ̀ sí lílò ó. Àwọn àfáà tí wọ́n sọ̀rọ̀ lérí ẹ̀, àwọn kan ní báyìí ni, àwọn kan ní gbogbo àlàyé bẹ́ẹ̀ làwọn àlùfáà wa ti ṣe fún wa. Ó sì dùn mọ́ wa pé ẹ̀yin náà gbọ́ yé. Ọlọ́run já máa wà dáadáa, ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Hayakumullah, eléyìí tí ń ṣẹlẹ̀ báyìí, gẹ́gẹ́ bí ààyè àti ipò tí Ọlọ́run gbé yín sí, gbogbo tí ó bá rújú àbí tí gùnmúdù mẹ́mbẹ̀ tó ta kókó, bá a bá ti gbé déwájú yín, Ọlọ́run ní ìmọ̀ ní hálù, ìmọ̀ ní solution. Ẹ ṣàlàyé ẹ̀ fún wa tí ó yé wa yéké, kódà ẹ tún fún wa lẹ́rìí tá a fi báàkì ẹ̀ up. Àwọn kèfèrí.
Naam.
Pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe, akramakumullah, wọ́n ń bú Islam lálákọ̀ọ́kọ́, wọ́n ń bú àwọn àlùfáà, wọ́n ń yọnu sí wa la ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ń bú Ọlọ́run gan pa á. Ìkẹrin, àwọn afa ànábì lé, wọ́n bú Ànábì wa Muhammad Sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wasallam.
Akramakumullah, àwa tá a jẹ́ mùsùlùmí àtàwọn àfáà lérí búbú Islam, búbú ànábì, búbú Ọlọ́run àti búbú àwọn àlùfáà, báwo la ṣe lè rí àrànṣe ìrànlọ́wọ́ láti jẹjà, láti wín ní àwọn tí wọ́n jẹ́ kèfèrí tí wọ́n ń bú Ọlọ́run, bú ànábì, bú àwọn àlùfáà, bú Islam, tí gbogbo ẹ ti wà lérí mídíà káàkiri.
lórí àwọn kèfèrí tí gbogbo ẹ ti tí gbogbo ẹ ti wà lórí mídíà, wọ́n máa Wọ́n máa bú Ọlọ́run, wọ́n sì máa bú ànábì.
Téèyàn máa ń ṣe láìwù TikTok báyìí, tán bá wọlé báyìí, wọ́n mọ kọ́mẹ́ǹtì tí ò dá, ọ̀rọ̀ tí ò dá náà mọ sọ sọ́lọ́hun, sọ sí ànábì, sọ sí Islam, sọ sáwà àlùfáà. Akramakumullah, àwọn tàná, báwo ni wọ́n ti rí ìrànlọ́wọ́ àti àrànṣe? Àwa tòní, báwo láti rí ìrànlọ́wọ́ àti àrànṣe lérí àwọn kèfèrí àtàwọn oníṣẹ̀ṣe tán bú Ọlọ́run, bú ànábì, bú Islam, bú àwọn àlùfáà?
Kọ́sìm.
Hayakumullah.
Mádàmú púpọ̀.
Odò yẹn ó fẹ̀sà, ẹ dákun torí Ọlọ́run, ẹ bá wa wọ̀ ọ́, ẹ dákun.
Àá, odò ńlá ni Kọ́sìm.
Ẹ dákun, ẹ bá wa wọ̀ ọ́ torí Ọlọ́run.
Àá, ọ̀rọ̀ tó ṣe sọ yìí dá púpọ̀.
Akramakumullah.
Wàláhì tàláhì, ọ̀rọ̀ tí so sad.
Ọ̀rọ̀ tó bà nínú jẹ́ ni èyí.
Ọba ní so painful.
Ọ̀rọ̀ tí ó dunni púpọ̀.
Kò síjọ́ tí wọ́n bá nanu mú Ọlọ́run, tó níṣẹ̀ṣe bá nanu mú Ọlọ́run, àbáwọn olóòṣà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní bú Ọlọ́run lórí social media. Níjọ́ tí ń kọ́kọ́ gbọ́, ọmọ kan ló, èmi kan gba fóònù lọ, ọmọ kan mo wá sùn ẹ̀ báyìí, mo rọ́kùnrin náà tó ọfẹnu lé ànábì báyìí, mo sáré ṣe báyìí, etí mi kí ọ gbọ́ yìí.
Illallah.
Allahu alayhi wa sallam.
Tọrọ burú gan kétí yẹn wọ́n máa gbọ́ ẹni tí ń bú ànábì, àbí kétí yẹn wọ́n máa gbọ́ ẹni tí ń bú Ọlọ́run.
Sallallahu alayhi wa
Èébú tí ọ̀dà. Wọ́n ẹ̀ṣẹ̀ wá bú àwọn, wọ́n ẹ̀ṣẹ̀ wá bú àwọn àfa, wọ́n bú gbogbo àbàbàtà náà, wọ́n bú gbogbo àwọn àfa. Ok, ọ̀rọ̀ ni.
Bó o láti wá rí ìjẹjà lérí wọn?
Àwọn èèyàn wa sí wọn, kí ni mínítì wa bá yà fà yìí? Ẹ́ adúlá 32, ẹ jẹ́ àfi 30 ṣẹ́jú yẹn yìí wọn náà.
30 ṣẹ́jú.
Nbọ́lọ̀ ń bá ní ọ ká wa, àmọ́ èrò bẹ́ẹ̀.
Ọlọ́run ó jò rọrùn sa.
Èrò bẹ́ẹ̀.
Torí agbo yìí fẹ́ afẹ́kẹ́ fún wa solution lérí wọn ni ò lẹ́ẹ̀kan náà.
Ẹ àkọ́kọ́ ń bẹ̀ jẹ́ wọn bẹ̀ Kọ́sìm, já wọnú ilé lọ bẹ́ẹ̀.
Akramakumullah.
Lónìí tá ń lò lọ́wọ́ ńlẹ̀ Yorùbá, gbogbo àfa ńlẹ̀ Yorùbá, a lè jẹjà oníṣẹ̀ṣe, a lè jẹjà kèfèrí. Kí wọ́n má jẹjà wa láàmà dúpẹ́ káwà ní dúrọ́dúrọ́.
Hayakumullah.
A lè, àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá, àtàfà àti mùsùlùmí ilẹ̀ Yorùbá, a lè jẹjà oníṣẹ̀ṣe, a lè jẹjà kèfèrí, a lè jẹjà ẹlẹ́bọ, a lè jẹjà eléégún, a lè jẹjà olóòṣà, a lè jẹjà olóró. Àmọ́ ká dúró, ká gbìyànjú, ká defend kí wọ́n má jẹjà wa, ká wà dúrọ́dúrọ́. Àmọ́ pa àwa rí wíní, a lè rí wíní.
Àmọ́ ká wá rí wíní, òun ló pè Islam.
Ẹ òun ló pè wá, àmọ́ a lè rí i.
Lọ́nà wo la fi lè rí?
Bẹ́ẹ̀ ni, ṣé máa pé Alukurani kan sọ pé lakọ́dí sábàkọ́tì a'udhu billahi mina shaitani rajim bisimilahi rahman rahim, dáadáa mi kí n kàn sáré lóyún wọn báwọn.
Hayakumullah.
Lakọ́dí sábàkọ́tì kẹlímàtúnà li'ibadina al-mursalina innahum lahumul mansuruna wa inna jundana. Lakọ́dí sábàkọ́tì, Ọlọ́run ló ti escape mímí Ọlọ́run lọ́wọ́. Sábàkọ́tì ọ escape mọ́ mi lọ́wọ́, ó ti kọjá. Mo ti ń bọ̀, mo ti sọ, ọ̀dẹ̀ ti rí bẹ́ẹ̀ nìyẹn, ọ̀dẹ̀ ti kọjá báwọn náà. Kẹlímàtúnà, ọ̀rọ̀ wa, li'ibadina al-mursalina, èyí tí mo sọ fún àwọn ẹrú mi tí wọ́n jẹ́ òjíṣẹ́ tèmi Ọlọ́run, mo ti parí ẹ̀ fún wọn wípé innahum, gbogbo ẹ̀yin òjíṣẹ́ mi, lahumul mansuru, Ẹ̀yin lẹ́jẹ̀jà torí mi Ọlọ́run ní tọ́lọ́run bá ti lè kún ni lọ́wọ́ jàjà kèfèrí, wàláhì, òjíṣẹ́ Ọlọ́run òun ni tẹ̀bá wí ní tán wá inna jundana. Wá inna jundana, àwọn ọmọ ogun tèmi Ọlọ́run tí kò tẹ̀lé yín, torí mi ràn àwọn ọmọ ogun tẹ̀lé yín ni.
Masha Allah.
Lahumul ghalibun, àwọn ni wọ́n borí. Àwọn ọmọ ogun mi ní fi tẹ̀lé yín. Gbogbo ọmọ ogun Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run sọ, àwọn ànábì Ọlọ́run ni, summa tabi', summa as-sahaba, summa tabi'un, summa tabi'u tabi'i, Summa ulama, àwọn àfà tí wọ́n di àwọn tọ́lọ́run, al-mu'minun, àwọn mutakọ̀dìmùn, gbogbo wọn ni àyà ń ṣiṣẹ́ fún fáá.
Àwọn tó tẹ̀lé wọn. Àwọn àfáà.
Àmọ́ lónìí, Ọlọ́run ọ̀ràn ọmọ ogun kan tẹ̀lé àfà kan mọ́ lónìí. Gbogbo ọmọ ogun Ọlọ́run wọ́n ti hangi bùtù.
Masha Allah.
Gbogbo ọmọ ogun Ọlọ́run tí máa tẹ̀lé àwọn òjíṣẹ́ Ọlọ́run, wọ́n ti kú ìtì.
Akramakumullah. Ṣé àyà Ọlọ́run ṣé kò wá ṣiṣẹ́ mọ́ ni?
Yóò máa ṣiṣẹ́. Èyí tó ti ṣiṣẹ́ lọ ni òun là ń lábẹ́ sí òun ká máa lá lọ bẹ́ẹ̀ tọ́ra wa náà béèrè káyà àwọn òṣìṣẹ́ fún wa mọ́.
Àwọn àfáà tó wá jẹ pé àwọn ni warathatul anbiya yìí kọ́ tó ṣiṣẹ́ fáwọn àǹbíyá tí wọ́n wàrátà.
Ee, tí wọ́n wà rásà.
Ó yẹ kó máa ṣiṣẹ́ fáwọn àfáà.
Ọ̀yà sọ wàrà sátòlẹ̀ àǹbíyá àmọ́ lónìí. Kí wọn náà wá sọ pé àáfàá tó jogún nípa àwọn àáfàá àwọn jogún àwọn ànábì Ọlọ́run, wá sọ àáfàá tó jogún ànábì Ọlọ́run mọ́ lónìí, kó o sì ka ogún tó jẹ.
Tó bá nàbì ṣe dúró tí ń ṣiṣẹ́ ànábì ànábì ṣe jẹ́.
Nǹkan mẹ́ta èyí tó fẹ́ máa nù ní wọ́n ló ní wọ́ bẹ̀ lọ́ fẹ́ gbé mi wọ́ bẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Nǹkan mẹ́ta òun náà làwọn ànábì Ọlọ́run fi win.
Alayhimu salatu wassalam.
Táwọn ọmọ ogun Ọlọ́run fi ń tẹ̀lé wọn tó fi di pé wàá inna jundana.
Lahumul ghalibun.
Nǹkan mẹ́ta tí wọ́n fi win ẹ̀ bá ń wá mẹ́tẹ̀ẹ̀ta láàfáà tí ń bẹ lókè yẹ̀pẹ̀ lónìí nílẹ̀ Yorùbá, láwọn àfáà tá à ń ṣe dáwà, tá a jẹ́ tá à ń pera wa lójíṣẹ́ Ọlọ́run, tá lọ́lọ́run lọ́ràn wa. Nǹkan mẹ́ta làwọn ànábì Ọlọ́run òun ni wọ́n fi jíṣẹ́ tí wọ́n fi wí ní kèfèrí. Nǹkan alákọ̀ọ́kọ́ òun náà ni wípé kẹlmátù ọm wáhídà.
Gbólóhùn wọn ọ̀kan náà ni. Allahu wọn kò yàtọ̀ síra wọn.
Wàsùfúfú ọm wáhídà.
Sáfù wọn, line up wọn ẹyọ kan náà ni.
Ọgbọ́.
Akramakumullah.
Wàdàwàtuhum wáhídà.
Pèpè wọn ọ̀kan náà ni.
Bìkánná wọn dami sí.
Bìkan náà wọ́n pèpè sí.
Akoto kan náà wọ́n ń pèpè sí ni wọ́n ń dami sí.
Akramakumullah.
Láwọn ànábì Ọlọ́run láti rí i pé Ibrahim dé, gbogbo wọn ń tẹ̀lé, wọ́n ń tẹ̀lé, àti láti rí Nuhu ní gbogbo wọn tó àwọn ṣáájú kí Ibrahim ó tó dé, àti rí Ibrahim wọ́n ń tẹ̀lé, wọ́n ń tẹ̀lé, ó fi kan Musa, ọkàn Isa, èèkàn náà Muhammad. Bá ànábì yìí bá dé, Shuaibu ni, Sọ́ọ́líhù ni, Nuhu ni, Hudu ni, gbogbo wọn tí wọ́n bá ti dé, kẹ́límẹ̀ yọ kan náà ni gbogbo wọn sọ, ana ibudullaha.
Tẹ́ni ìṣáájú bá wí.
Lélẹ́yìí tó dé náà wí, nítorí àwọn náà bá wí, lélẹ́yìí náà dé, lélẹ́yìí náà wí, nítẹ́lẹ̀ yìí bá wí, lélẹ́yìí náà wí, àyè bẹ́ẹ̀ kọ́?
Akramakumullah.
Ókè, torí wípé kẹ́límẹ̀ ẹyọ kan náà ni gbogbo wọn jọ sọ, ó jẹ́ kí wọ́n jẹjà.
Allahu akbar.
Ọ̀sán nábì tí wọ́n wí ni gbogbo ànábì Ọlọ́run láwọn mùrùsẹ̀lú ní wí o, tán já àwọn òjíṣẹ́, kò séyìí tí wọ́n wí ni, gbogbo wọn ni wọ́n wí ni, ntẹ̀sọ́rù bá wọn ni.
Allahu akbar. Wọ́n rí ìrànlọ́wọ́ lérí àwọn ọ̀tá.
Ọ̀kanu. Kẹ́límà tàwa àfa tá ń lo sàmánì lọ́wọ́ lónìí, tá ń ṣe dáwà, tá ń pera wa láàfa, tá ń ṣe wáàsí, tá ń ṣe dáwà, tá ń pè dùn ni àwọn wa kíní kan wàásù ni, tá ń pera wa, tá a láàfẹ́ jẹjà kèfèrí, kẹ́límà wa dàtọ́ jẹ́ yọ̀kan.
Allah.
Kẹ́límà wa ti pín yẹlẹyẹlẹ, a lóhùn kan, a sọ̀rọ̀ kan, a pèpè fún nǹkan kan.
Àwa gan òrójútu ara wa.
Àwa gan òrójútu ayé ara wa.
Allahu Akbar.
Ìsìláàmù tá a gbé lọ́wọ́ gan, àrójútu ẹ̀, ó dàrú mọ́ wa lọ́wọ́, ó pín yẹlẹyẹlẹ mọ́ wa lọ́wọ́.
Allah jalal.
Nígbà ó ti pín yẹlẹyẹlẹ ni ọ̀nà wa dà tí a fi jẹjà, torí wípé ìgbà kìnìún kan ìgbà kan ní fọwọ́ mọ́lé.
Ìgbà kan ní Ayakumullah.
Wọ́n ní gba àlámù ní fọwọ́ ti Ògiri òṣù ọ̀wọ́ lè gbálẹ̀, àmọ́gàgà ọ̀wọ̀ kan ò ní àhádùn ni wá.
ògiri.
Àjẹ́ umama number one, àjẹ́ unity, àní unity, àwa unite ẹ̀sìn, àìní unity àlè jẹjà. Unity làwọn tó ṣáájú fi jẹjà.
Táwọn ànábì Ọlọ́run náà fi wí nìyẹn.
Ee, tọ́lọ́run fi káwọn, tọ́lọ́run fi kọ́ ọmọ ogun tiwọn.
Alákọ̀ọ́kọ́.
Number one.
Ayakumullah.
Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé dáwà àwọn Ọlọ́run ni wọ́n ń pèpè fún, wọn ò pèpè fúnra wọn. Gbogbo àfáà tọ́lọ́run ń ṣe wá sí lónìí káàkiri ayé, ẹ máa worí mídíà, Ẹ tírèsì wá sí àfa kọ̀ọ̀kan lórí mídíà, tẹ bá tírèsì ẹ bá wípé ń pèpè fún iyì ara rẹ̀, ń pèpè fún àpò ara rẹ̀, ń pèpè fún owó ara rẹ̀, ń pèpè fún ìjọmọlúwàbí ara rẹ̀, kò pèpè fọlọ́hún. Ẹ sọ wá sí ti ń bẹ lórí social media lónìí tọ́já sí wípé dáwà yẹn wọ́n fi ń pè èèyàn sí Ìsìlámù ni. Bá a fa bá ti gba máìkì mú nísìn, gbogbo bí owó ti wọ inú àpò rẹ̀, gbogbo bí ó ti sọ̀rọ̀ tí ó gba yìí táyọ̀ wípé ha agbádùn ẹ̀ ọ̀gbọ́ wọn èé gbádùn wáàsí, wọ́n máa kanra ń bí wáàsí ni.
Allahu akbar.
Bí wáàsí bá jẹ́ wáàsí tọ́lọ́run gan, bọ́ bá jù ú lẹ́gbì yọ kan àwọn tó jòkó la ni. Débi ká lómi ó bínú lọlé sáàfà àwọn pé ẹnu rẹ̀ ti gbọ̀rọ̀ jù.
Allah.
Tí kèfèrí mi ọmọ bínú tí ọmọ lè ferí làgìrì báwọn bàbá tàná ti ṣe wáàsí nu. Wáàsí àwọn àfa àjọ wọn èédùn.
Allahu akbar.
Wáàsí wọn máa kan ni. Àmọ́ lónìí wáàsí dùn, ntọ́ bá sì ti dùn kò ní wúlò, torí ntọ́ dùn ọ̀tá anú ni, ntọ́ korò òun lọ̀rẹ́ ẹnu. Ọ̀gbọ́n, ntọ́ korò lọ̀rẹ́ ẹnu, ntọ́ bá dùn ọ̀tá anú ni. Tí wáàsí bá ti dùn kò ní wúlò fáwọn tó gbọ́, àmọ́ tí wáàsí bá korò káì tọ́kan yóò wúlò fáwọn tó gbọ́. Wáàsí ń dùn lónìí ni kọ̀ọ̀kan mọ́, torí pé gbogbo àfa òun dá wà lónìí wọn ò pèpè fọlọ́run mọ́, ayé ara wọn náà ń pèpè fún. Tó bá ti wá rí bẹ́ẹ̀, àwọn ọmọ ogun Ọlọ́run wọn hangi, wọn ò ní wá. Tó bá yẹ pọ́lọ́run là á bá ń pèpè fún ni, ara àwọn ọmọ ogun Ọlọ́run.
Torí pọ́lọ́run làwọn ń ṣiṣẹ́ fún.
Tó ń ṣiṣẹ́ fún.
Hayakumullah.
Ẹlẹ́ẹ̀kẹta òun ni yímánì. Gbogbo ànábì Ọlọ́run ní yímánì ni.
Alayhimu salatu wa
Yímánì mélòó ní ń bẹ lọ́dọ̀ àwọn àfa lónìí? Tọ́lá àwọn ànábì Ọlọ́run ebi pa omi, ìyà jẹ omi, ìnira mú omi. Lónìí bí a bá jẹ àfa jù nísìn, kèfèrí tí ó lóhun ó ṣe wáàsí fún tí ó pè sójú ọ̀nà Islam, kèfèrí ọ̀hún náà ní ọlọ́lẹ̀ bá pé kó fún un ní tóun ó fi rówó.
Allahu akbar.
Òun ni ó tọ́jú rẹ̀, òun ni ó fún lóògùn tí ó fi rówó, yóò fún lóṣólẹ̀, yóò fún ní olúgbòhùn, yóò fún ní àṣẹ, yóò fún ní gbogbo ìmùlẹ̀ wọ́wọ́só, gbogbo ẹ̀ ọ̀dọ̀ kèfèrí ló wà. Wọ́n ó sì lọ lè gbà lọ́wọ́ wọn. Ìwọ́n tó gba oṣólẹ̀ lọ́wọ́ yẹn tó sì rówó lóòótọ́, yóò wá dọ̀la lọ́wọ́ ní kèfèrí wọn pàǹtí ń ṣe tì.
Allah. Ọ̀ tó bẹ̀ kọ́ sí wá sí.
Ọ̀ tó bẹ́ẹ̀, ìmánì gbọ́dọ̀ dúó, torí pé ara ó ní àfa onídáwà, ara ó ní taraba ní kò gbọ́dọ̀ gbénira àwọn lè bá kèfèrí tó fẹ́ pè wọnú Islam.
Allahu akbar.
Ọlọ́run ló gbọ́dọ̀ dá ẹni àsìkò bàṣí wàhúsíní. Ẹ àyà ìrántí àyà yẹn ma pé ń kíbò sí ìnira, àsìkò bàṣí wàhúsíní. Ẹ̀hẹ́, àwọn ànábì Ọlọ́run wọn ni ń kíbò sí ìnira mi àti ìbànújẹ́ mi lọ sọ́dọ̀ Ọlọ́run. Lónìí àwa àfa àtàṣe wá sí, à ń kíbò sí ìbànújẹ́ àti ìnira tí ń ni wá lójú ọ̀nà dáwà, à ń kíbò sí ẹ̀ lè bá kèfèrí tá a fẹ́ pè sí ojú ọ̀nà Islam. So ìwà rí wa tán, rírí wa tán tí wọ́n ti rí wa tán, tá a ti lè gbé bùkátà wa bá wọn, tá a ti lè gbé òṣì bá wọn, a ti lè gbé nira ìrówó bá wọn. Ó jẹ́ kún orí Ọlọ́run tí ọ̀ràn wa ń sẹ́fín, ó jẹ́ wọn ra nàbì tó gbéṣẹ́ kalẹ̀ fún wa fín, ó jẹ́ àwọn àfa tá a gbé gbogbo ẹ̀ kalẹ̀ fún wa fín. Gbogbo náà kàlẹ́ àwọn okọ̀ Ọlọ́run táwọn àfa ní mú wa, àwọn bàbá wa fi kalẹ̀ fún wa, kébi ọmọ bá fi pa wá, yá tí arísìkò arágàdá eléyìí ẹ wàláwọ̀ yẹn ṣùgbọ́n máa yàsáwù kẹ́nẹ́ kan alámọ̀kátó yá Làtífù nǹkan kan báyìí tá a máa fi rí àsìkí díẹ̀ díẹ̀. Aláwọn bàbá yẹn ọ̀ máa ṣe pé wọn ọ̀já a ní àwọn aṣẹ́ tí wọ́n máa gbé wá 1,000 wá tí wọ́n máa fi jẹun òòjọ́ nbọ́lájá bó láti wá rí máa ń sàn kọ́ tá a di gbogbo ẹ̀kọ́ alọ́sọ́dọ̀ wọn lọ lè gba agbára tí ń bẹ lọ́wọ́ wọn láti lè fi rí owó ẹ́ kó wá tó ṣe ìtọ́ níyà. Ẹlòmí olóhùn wa máikrófóònù, kí náà pè máikrófóònù olúgbòhùn ṣe ń jẹ́ tó olúgbòhùn wa máa bẹ lọ́dọ̀ àwọn Islam tànà ebọ́dọ̀ àwọn kèfèrí wọn lọ́wọ́, wọ́n sì gbé olúgbòhùn fún ọ lóòótọ́, ó sì rí pọ́ jáwó lóòótọ́. Báwo ni wọ́n ṣe ní bú Ọlọ́run tó rán ṣe, wọ́n ṣe ní bú ànábì tó rán, àbí kọ́ dákẹ́ kọ́ máa wò náà kọ́ máa sọ̀rọ̀.
Wọ́n mọ̀ pé tọ́lọ́run bá tó ọ ní ọ̀ ní wá bá wọn.
Ò ní wá bá wọn. Gbogbo nǹkan yìí ni ò lè jẹ́ àjẹjà kèfèrí, àmọ́ àmọ́ dìfẹ́ǹdì kí wọ́n má jẹjà tiwa náà ká lè wà ní dúrọ́dúrọ́.
Ah, Allahu akbar.
Tó ti gẹ́ẹ̀tì báyẹn.
Akramakumullah. Ẹ àwọn kan tẹ kálẹ̀ yìí ni ò lè já jẹjà kèfèrí.
Bẹ́ẹ̀ ni.
Ó láti wá fẹ́ jẹjà tó dá gbọ́dọ̀ jẹjà.
Bá ṣe jẹjà náà ni ká padà síbẹ̀ tẹ̀ta. Kí gbólóhùn wọ́ ṣọ̀kan.
Ẹ ṣeun sà.
Kí gbólóhùn wọ́ ṣọ̀kan.
Àkọ́kọ́.
Tí gbogbo àfa bá ṣọ̀kan, àtàlùsúnà àti súfì àti ṣíyà àti màtúrídìí àṣàyíra, gbogbo wa tá a bá ti lè ṣọ̀kan tẹnu wa kò tá à ń jọ ń wí nǹkan kan náà jáde, àjẹjà.
Ká kọ́kọ́ pa ìpele yìí sara wa tì.
Tá a bá ti lè ṣọ̀kan, àjẹjà.
Ẹlẹ́ẹ̀kejì, ká kọjá pé Ọlọ́run là ń pèpè fún, ká má pèpè sápò ara wa.
Akramakumullah, solution o, dákun gbọ́.
Ẹlẹ́ẹ̀kẹta ni kí ìmánì wa ó dúró, torí ìyà ó jẹ wa, ká má lè sábà wọn.
Lójú ọ̀nà à ń pèpè lọ sójú ọ̀nà tọ́lọ́.
Ee, torí ara ó ní wa àti jẹ yóò le, yóò le mọ́ wa, ká má sá lọ́dọ̀ wọn. Tá a bá ti rí mẹ́tẹ̀ẹ̀ta àwọn ṣe, wàláhì, tí gbogbo wa bá panu pọ̀, tí kèfèrí kan bá yẹ bú Ọlọ́run tó bú ànábì, tá a bá panu pọ̀ pé Ọlọ́run ṣe báyìí, Ọlọ́run ó sì ṣiṣẹ́.
Yóò máa ṣe lẹ́sẹ̀kẹsẹ̀.
Àmọ́ àlẹ́ ní kọ́ Ọlọ́run ó ṣe kó ṣe, tọ́ra àwọn ọmọ ogun Ọlọ́run ti hang.
Allah.
Wọ́n ti kú ìtì wàyí nà júndà náà làwọn mọ̀lẹ́ gáàlìbù náà, àwọn júndù Ọlọ́run làwọn gáàlìbù náà, wọ́n ti kú ìtì. Ayé jọ́hun ni wọ́n ń ṣiṣẹ́, àwọn náà ti dáṣẹ́ dúró ńgbà táwa náà ò nídìí wọn mọ́.
Allah.
Naam, kọ́ wa lọ lè má bá ń lọ bí súrátù Hud, Kọ́sìm.
Hayakumullah.
Ọ̀dà nǹkan yìí lẹ̀.
Ẹjọ́ kẹnu sáyẹ.
Sáwọn èèyàn fẹ́ lọ díẹ̀.
Wọ́n tẹ̀lé wa.
Pẹ̀lú ògùn Ọlọ́run bá a ti dálẹ̀, Kọ́sìm.
Naam.
Gbogbo àwọn béèrè tó béèrè lè hági gbogbo béèrè yòókù náà.
Báyìí.
A wà yíyan àwọn anábì Ọlọ́run kọ̀ọ̀kan tó fi máa pé ohun wọn ṣọ̀kan ni, nǹkan kan náà ni wọ́n pèpè fún, bákan náà wọ́n sì lò àyè bẹ́ẹ̀ kọ́, nǹkan mẹ́ta tá a wí ìpè sára wọn.
Bẹ́ẹ̀ni.
A máa wá mú wa eré anabi Nuhu kọ́lọ́kọ́ bẹ̀rẹ̀ bí suratu Hud, àbí aya wo? Aya 25 ní Hudu yẹn, àyè bẹ́ẹ̀ kọ́ ni? Aya 25, aya 25 ni.
Akramakumullah.
Ntọ́lọ̀ fi wá sọ̀rọ̀ anabi Nuhu gan fúnra rẹ̀.
Alayhi salatu wa
25 aya tó wà lóhùn náà.
25.
25 ni. Nọ́mbà 25 ló wà ló ti lọ́rọ̀ Nuhu ti bẹ̀rẹ̀ yà yìí.
Naam.
Ó wá lè parí sí 49.
La ilaha illallah Muhammad Rasulullah.
Àyè bẹ́ẹ̀ kọ́? Naam, Kọ́sìm.
Akramakumullah.
Ẹjẹ́ wọnú àyà náà. Ṣé Abdul Hakim, ká wọ bẹ̀ díẹ̀, ẹjẹ́ wọ bẹ̀ díẹ̀, ká pé kí ló bẹ̀rẹ̀?
ولقد أرسلنا نوحا إلى قومه.
Ṣé wọn náà ti rí? Wàlàkọ́dé arsalna Nuhan ila qaumihi, Ọlọ́run lára Nuha ara sáwọn àjọ ẹ̀.
إني لكم نذير مبين.
Anábì Nuhu wa ń sọ fún wa pé èmi Nuhu lakum nadhirun mubinu, olùkìlọ̀ ni mí fún yín, mo sì fojú hàn dáadáa pọ́lọ́hún lọ́rùn mi.
Alla ta'budu illa Allah.
Ẹ gbọ́dọ̀ ṣe nǹkan kan àfọlọ́hún ọba nìkan.
Inni akhafu alaykum.
Èmi Nuhu náà, ẹ̀rù ń bà mí léyìn lérí.
Adhaba yawmin alim.
Adhaba yawmin alim, ìyà ọjọ́ tó lé ẹlẹ́ta ìlérò, ìyà ọjọ́ náà ń bọ̀ wá fàyè.
Akramakumullah.
Torí pé eré ànábì Nuhu
Alayhi salatu wa salam.
òun ká ànábì Nuhu òun tó dé.
Na'am.
Lásìkò Nuhu, fatira ti Nuhu, iná ni ti ń jẹ́ òòṣà lópilẹ̀.
Allahu akbar.
Láyé ànábì Adama kò sóòṣà, láyé Sísù kò sóòṣà. Ìgbà tí Sísù lọ tán, tí ń jọmọ Adama, ìgbà tó lọ tán, kó tó di pé ànábì Nuhu wá dé tí ń jẹ́ Ádámù Zani, ànábì Nuhu ládàmù ẹlẹ́ẹ̀kejì.
Allahu akbar.
Ká ànábì Nuhu tó dé, ńgbà tí Sísù lọ tán, tí Ádámù lọ tán, Sísù lọ tán, ọwọ́ àwọn márùn kan bẹ tí wọ́n jẹ́ asọ̀lìhùn, tí wọ́n jẹ́ àwọn ẹni ire tó yẹ pé ni Ọlọ́run ni wọ́n, Ọlọ́run ni wọ́n sìn, ẹni ire ni wọ́n, àwọn márùn ni wọ́n. Àwọn márùn yìí wá kú, ẹni ire ni wọ́n, wòlíì ni wọ́n. Àwọn márùn yẹn wá kú. Ńgbà táwọn márùn kú, tọkàn bá ti kú, látara ìfẹ́ tí àwọn ìlú ní sí wọn pé àwọn ẹni Ọlọ́run lèyí, tí wọ́n dọ́dọ̀ wọn, tí wọ́n bá Ọlọ́run lọ́dọ̀ wọn.
Allahu akbar.
Bá wọ́n bá ti wá kú, kí wọ́n bá a má fi di wípé wọ́n parẹ́ nínú tàn, wọ́n wá gbẹ́ ère wọn. Fíkìrà ni wọ́n fi kọ́kọ́ lò.
Na'am.
Wọ́n gbẹ́ ère pé a bá gbẹ́ ère, á gbé kalẹ̀, á máa fi rántí ẹ̀.
Bàbá tí ń rí àti rẹ̀.
Bàbá ti rẹ̀ àti irun tọ̀hún nù. Ẹnì kejì náà kú bẹ́ẹ̀, ẹnì kẹta náà kú bẹ́ẹ̀, ẹnì kẹrin náà kú bẹ́ẹ̀, ẹnì karùn náà kú bẹ́ẹ̀. Àkọ́kọ́ wọn òun ni Wúdù, ẹlẹ́ẹ̀kejì ni Ṣùwáù, ẹlẹ́ẹ̀kẹta ni Yagusu, ẹlẹ́ẹ̀kẹrin ni Yàúkù, ẹlẹ́ẹ̀karùn Naziru. Ẹ gbọ́.
Akramakumullah.
So ńgbà tó a di wípé wọ́n gbẹ́ ère àwọn márààrún lé, gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n lọ àṣírù wọn, tí wọ́n mọ̀ wọ́n lẹ́ni re, àwọn wà lọ́nú ilé bí wọ́n ti máa lè bá wọn gbà tán bẹ láyé, tí wọ́n máa lè gbàdúrà lẹ́nu wọn, wọ́n wá ń lè gbàdúrà níbi ère yẹn.
Èrè wọn. Allahu akbar.
Wọn ò tí ì sọ di ẹ̀sìn, wọ́n kàn ń lè gbàdúrà torí ìfẹ́ tí wọ́n ní sí wọn. Eré ẹ̀ ní Ṣèyítánì wá dé wípé ẹ̀yin yìí tẹ́ ń lè gbàdúrà yìí, ẹ máa wípé àwọn ẹtí ẹrí márààrún tẹ́ ẹ kó kalẹ̀ yìí tẹ́ ń lè gbàdúrà lọ, ẹ máa pa àwọn gan lọ́lọ́run ni.
Allah.
Ẹ má wulẹ̀, ẹ má wulẹ̀ tẹ́wọ́ pé ṣàánú wa ẹ má sìn wọn. Tẹ́ ẹ bá ń sìn wọn tẹ́ ẹ fẹ́ ó ṣe. N tó fi àkọ́kọ́ pé wọ́n kọ́kọ́ sin òòṣà, wọ́n kọ́ sin ère òun nu. Èyí ń lọ́wọ́ afọ́nká, lọ́wọ́ agba gbogbo lẹ̀, lọ́wọ́ adi wípé tọ́lọ́hún ò sí mọ́, wọn ò sin lọ́hún mọ́ lórílẹ̀, òòṣà ni wọ́n ń sìn. Èrí ẹ̀ Núhù wá dé, lọ́lọ́run wá ní wọ́n Núhù, ìwọ lè takù ìbàjẹ́ tí ń bẹ lílẹ̀.
Allah ta'budu illa Allah.
Anábì Núhù lẹ gbọ́dọ̀ sin Yẹ̀gús àbíkílẹ̀ ń pè àti Suwahu àti Yẹ̀húkọ̀ àti Nasiru àti Wudu, ẹ gbọ́dọ̀ sìn wọ́n máa.
Inni.
Èmi Núhù.
Akhafu alaykum.
Ń bẹ̀rù kẹ́ má bàa jìyà tó le.
Adhaba yawmin alim.
Dáhùn àfà, dáhùn àfà, dáhùn àfà.
قال الملأ الذين كفروا من قومه.
Alimalawu alladhina kafaru min qawmihi. Àwọn alimalawu, àwọn tó ń pè ní alimalawu, àwọn tí ẹnu wọn gbọ́rọ̀ ni wọ́n ń pè ní alimalawu. Tó yẹ kí maliu lẹ̀ àfọ̀hà, àwọn tí ẹnu wọn fẹ̀ lọ́rọ̀, ọ̀rọ̀ kún wọn lẹ́nu, ẹnu wọn gba ọ̀rọ̀ látara màláhà, àwọn ni wọ́n ń pè ní alimalawu. Àwọn tẹnu wọn wá gbọ́ ọ̀tán jẹ́rọ àsáhù àwọn kèfèrí tí wọ́n ń sin àwọn òòṣà náà níjọ́ náà. Ibi tó òòṣà ti bẹ̀rẹ̀ nu, kò sí ti ń jó òòṣà rí tẹ́lẹ̀. Àkọ́kọ́ pé wọ́n kọ́ ń sin òòṣà márùn-ún náà ni.
ما نراك
Àwọn tí wọ́n wá dé lérí wọn tẹnu wọn gba ọ̀rọ̀ nígbà Núhù wípé ẹ má sin àwọn òòṣà márààrún yìí mọ́, ẹni Ọlọ́run làwọn tẹ́ ń sìn yìí, Ọlọ́run gẹ́gẹ́ làwọn sìn, ọba tí wọ́n sìn òun ni kẹ́yìn náà máa sìn, ẹ má sọ wọ́n dọlọ́run.
Allahu akbar.
Làwọn tí wọ́n ní wọ́n gbọ́rọ̀ ni wọ́n bá dún wájú Núhù wípé má nàràkà.
نراك إلا بشرا مثلنا.
Ìwọ Núhù ọmọ wọn ara rẹ fa má nàràkà ọ jámà nkankan.
إلا بشرا
Bàṣà. Sebe èèyàn bíi tiwa náà nìwọ náà ibà má bàbá tó bí ọ.
وما نراك اتبعك إلا الذين هم أراذلنا.
Wà má nàràkà tàbáàkà ẹ wòlógà.
Hayakum.
Má nàràkà tàbáàkà, ààrí ọba àti ń wọ yìí, ààrẹ nìkan kọ́ tẹ̀lé o, àwọn tí ń tẹ̀lé o, àwọn tí wọ́n dúró tì ọ náà làwọn ń tẹ̀lé, àwọn gbà fún ọ yìí, illal ladhina hum arasiluna. Ìbá àwọn tí wọn ọjà mọ̀ nǹkan kan, ẹgbẹ́ lágbájá ni ẹni tí ò lásọ, ẹni tí òrùn jẹjẹ, àwọn ni wọ́n gbẹ yìí. Ìbá àwọn tó ń kó kí tí wọ́n ń tẹ̀lé ọ náà ní ìwọ Nóhù tó àwọn ń sọ fáwa pé ká fi òsálẹ̀ ká máa wá sin lọ́hùn. Ìbá lọ́hùn náà làwọn eléyìí ń sìn tí gbogbo wọn gbẹ tí wọ́n rù yìí. Àwọn tí wọ́n jẹ ń bọ̀, àwọn tí wọ́n jẹun kánú bá di yàrá yìí bá bí làákàyè wá sí ń wò wọ́n nù, bí làákàyè wá tí làákàyè bá a ṣe fi làákàyè wu àwọn eléyìí, àwọn eléyìí ọ̀jẹni, àwọn eléyìí ọ̀jẹni tó yó, àwọn elébi ló ń kó káàkiri.
وما نرى لكم علينا من فضل.
Wa ma nara lakum alayna min fadli, àárọ̀lá Ọlọ́run tẹ̀ ń sìn lára yín, gbogbo yín lẹ́gbẹ̀lẹ́rù yìí.
بل نظنكم كاذبين.
Bal nadhunnukum kadhibin. Òkúrọ́ ni, òkúrọ́ ni. Ọlọ́run wọlé pé ń gbà náà ń bẹ, Ọlọ́run ti wá rè, Ọlọ́run tá à ń sìn tá à ń sanra, Ọlọ́run tẹ̀yìn pé ń bẹ ń bì kan tẹ́ ní ń bẹ ń sánmà, òun kẹ́ ń sìn kẹ́ ń gbẹ̀hùn ni.
Qala ya qawmi.
Arábìnrin ní ẹ̀yin ìjọ mi.
Ara'aytum in kuntu ala bayyinatin.
Tó bá jẹ́ wípé ojú ọ̀nà tí mo wà yìí, ojú ọ̀nà tó fojú hàn ní lọ́dọ̀ Ọlọ́run.
Wa atani rahmatan min indi.
Tọ́lọ́run sì fún mi láàánú rẹ̀ látọ̀dọ̀ rẹ̀ wá.
Fa ummiyat alaykum.
Fàúnmi àti alaykum, rahama yẹn bá ta ní rahama tá mìíràn ndì yìí, rahama yẹn òun náà ní nubuwa àti risala, ìkẹ́ àánú Ọlọ́run tó fún un, òun ni kó gbé mi nìde pé wọ́n ń jíṣẹ́ fún yín. Tẹ́ bá wà lẹ́ẹ̀gbà fàúnmi àti alaykum, ọwọ́ á di yín lójú, èbí bọ́bọ̀ yín lójú, ẹ̀rí náà rí pọ́lọ́run lọ́rùn mi.
Anulzimukum.
Anílísìmùkùmù ọ̀há ìní fọ́ọ̀sì yín o, ipe ẹ̀sẹ̀ tọ́lọ́run túláàsì o.
Wa antum laha karihun.
Ẹ ti lẹ́ẹ̀gbà tèmi, ẹlẹ́ẹ̀gbà tọ́lọ́run àbí ìní fọ́ọ̀sì yín, ìní ṣe ń túláàsì, ìfín ilẹ̀ ẹ̀ máa wò yín ràn.
ويا قوم.
Ẹ̀yin ìjọ mi.
لا أسألكم عليه مالا.
Sórí kọ́sìm.
Akramakumullah.
Ara pọ́ǹtì tí ń sọ lẹ́ẹ̀kan páwọn anábì Ọlọ́run fi jẹ́ jà kèfèrí. Fàyà káómi ọlẹ́yin ìjọ mi láàṣẹ alùkùnmù alẹ́ ìmáàlà, ìbéèrè owó lọ́wọ́ yìí, ẹ má mọ̀ wá, ẹ má sanwó kùnà. Farabalẹ̀ àfa, ẹ má sanwó kùnà, ìfowó kùnà.
Wá sí tí mo wá ọba yẹn pé torí owó kan lẹ́ẹ̀fi ní tí sọlọ́run tọ́lọ́run ní wá sọ fún yín, ẹ má san owó kònà, ẹ sì má san owó àdúrà. Àwọn olòdì agbowó kònà àtògbowó àdúrà.
Ẹ má lẹ gbádùn mi ná mi lówó.
Ẹ má lẹ gbádùn mi tẹ́ ẹ máa ná lówó. Àfọ́ máa ṣe wá sí gbogbo wa ní o, àtẹ̀mí ní o, àtẹ̀mí náà o, àtẹ̀mí náà o, ọbẹ̀ látẹ̀rí mi.
Bẹ́ẹ̀ ni sà, ẹ má lẹ gbádùn mi ná mi lówó.
Ọbẹ̀ látẹ̀rí mi, èmi àtàyè ṣe yìí abala gbàgẹ̀rẹ̀.
Akramakumullah.
Èmi tí n máa tọ́lọ̀ ń gbé fún mi, tí n máa ń sẹ́ tí mo wá jẹ́ láyé. Èmi tí wọ́n ní ń pèpè sójú ọ̀nà Ọlọ́run tọ́já sí pé owó bá ti gbowó lóde, iná là ń wá, iná là ń wá kí.
Allahu akbar.
Ọbẹ̀ láti rí mi èdè ní gbogbo àwa àfa àtàǹṣe wá sí.
Allah jalalu.
Òun ni Núhù sọ yìí. Núhù ni ẹ má náwó kònà, ẹ má sanwó kònà fún mi, ẹ sì gbọ́dọ̀ ná mi lọ́wọ́ tí n bá ń ṣe wá sí lọ́wọ́. Ẹ jẹ́ ń ṣe wá sí mi kí n sọ̀rọ̀ Ọlọ́run kí n kú mẹ́.
Allahu akbar.
La as'alukum alayhi mala. Núhù ní ìbéèrè owó lọ́wọ́ yín tí ń béèrè ni pé àní ẹ máa sin ọba mi kẹ́ ẹ lè bá àríjọba ọ̀run wọ̀.
Allahu akbar.
Ẹ̀ ń bọ̀ wá ní tí mo fi sọ pé àwọn ànábì Ọlọ́run fi padà jẹjà tọ́lọ́run fi káwọn ọmọ ogun tẹ̀lé wọn nù.
Akramakumullah.
Ẹ tẹ̀lé Núhù, Ọlọ́run òwòwò.
Masha Allah.
Ọlọ́run ní bùkátà kan lọ́dọ̀ wọn, ó lé mi lòun ń ṣiṣẹ́ fún, ẹ tẹ̀lé e. Ànábì Núhù lòun ò fowó.
In ajriya
Iní àjíríyá illa alallahi, ọ̀dọ̀ Ọlọ́run lówó mi wà. Ọlọ́run ní ó sanwó mi, òun lọ́rán mi ń ṣẹ́, òun ní ó sanwó oṣù mi, òun ní ó sanwó ọ̀yà mi, òun ní ó fún mi ń jíjẹ, fún mi mú mi ìfowó lọ́wọ́ yín.
Wama ana bitaridi alladhina amanu.
Ìgbà tó wá sọ bẹ́ẹ̀ làwọn kèfèrí tí wọ́n lówó, owó sì ń bẹ lọ́wọ́ wọn, wọ́n rí owó tààrà, wọ́n wá ní ìwọ̀n Núhù, wọ́n bá fẹ́ ká gbà fún wọn lóòótọ́, sọ́dọ̀ àwọn tí wọ́n rù kéegun yìí, àwọn tó ń tẹ̀lé ọdún wọn lásán Ọlọ́run yìí, àwọn tí ẹwẹ ẹwẹ ṣòkòtò ṣe so eléyìí, ẹwẹ eléyìí, ẹwọ gbogbo egun níhà rẹ̀, gbogbo àwọn tó ní wọ́n gbà fún ọ yìí, lé wọn kú ńbẹ, kọ́ wá ku àwa tá a dé ìyàwó èèyàn ńlá Nìkan tá a mọ̀ wà pẹ̀lú rẹ̀, ìgbà wọn látò gbà pọ́ lọ́wọ́ ránṣẹ́.
Hayakumullah. Nìkan.
Àmọ́ àjọ wa wọ́n wá kó wa pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n rùn yìí, tó bá lè lé wọn, á wà gbà ń tó mú wa. Ànábì Nuhu wa ń pè wà má ana bitọ́rìdì lẹ́dínà àmánú. Èmi Nuhu má ana ìní ṣe bẹ́ẹ̀ bitọ́rìdì lẹ́dínà àmánú. Ìní lé àwọn mùmíní, àwọn tí wọ́n gbà fún mi, tó jẹ́ pé ìdààmú wọn tí wọ́n fi gbà fọ́lọ́hún, kí wọ́n torí tiyín kí n lé wọn. Tí n bá lé wọn tẹ́ ẹ̀ bá padà gbà ńkọ́, ta ni ó kú pẹ̀lú mi? Ìyẹn lè lé àwọn tálíkà yìí. Bẹ́ẹ̀ bá gbà ẹ gbà, bẹ́ẹ̀ bá nígbẹ̀ fọlọ́hún lẹ̀.
Akramakumullah.
Innahum mulaqu rabbihim.
Ọgbọ àwọn tí wọ́n tẹ̀lé mi yìí, wọ́n padà pàdé Ọlọ́run.
Walakinni arakum qawman tajhalun.
Walakinni arakum, àmọ́ bí n ti ń wò yín yìí, bí n ti ń jíṣẹ́ fún yín, ti ń wò yín yìí, arakum qawman tajhaluna. Ẹ mọ̀ tí mo mú wá fún yín ni. Tẹ́ bá mà pé ọ̀rọ̀ alikiyama mo mú wá fún yín, ẹ tẹ̀lé mi.
Wa ya qawmi.
Ẹ̀yin ìjọ mi.
Man yansuruni minallahi.
Man yanzuruni minallahi, talẹ́ni tí ó wàrà mi ṣe tí ó kún mi lọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run.
In taraditu wọn.
Tí n bá lé àwọn ajá náà sí àtàwọn tí ń tẹ̀lé mi lọ́wọ́ àṣì tí wọ́n gbà fún mi, tí n bá lé gbogbo wọn, ta ni ó wá kú pẹ̀lú mi?
Afala tadhakkaru.
Abẹ́ ìrántí wípé àwọn aláàjọ ń ṣiṣẹ́ bọ̀ ká tó wá báyìí ni èyí.
Wala aqulu lakum indi khazainullahi.
Ẹ̀yin ìjọ mi, àwọn ẹ̀yàn pé ẹ̀ bóyá Nuhu ń wá owó ni ọ̀nà ó lé mi ò sọ fún yín pé ìndí khasa inú la èyí sọ fún yín wípé ọ̀dọ̀ mi ní pẹpẹ ọ̀rọ̀ Ọlọ́run wà. Ọlọ́run ò fi mí sí di owó.
A'lamul ghaiba.
Èsì máa ń tọ́pa máa ń máa kọ̀kọ̀ yìí máa ń kankan.
Wala aqulu inni malakun.
Èsì sọnù wá sí mi wípé màláìka Ọlọ́run ni mi wí bẹ́ẹ̀.
Wala aqulu lilladhina tazdari a'yunukum.
Àwọn tí wọ́n tẹ̀lé mi tẹ̀ ń fojú kéré wọn, èè sọ fún yín wípé mo máa ń tí ó parí ọ̀rọ̀ wọn.
Lan yu'tiyahumullahu khayran.
Èsì lè fẹnu sọ pọ́lọ̀ wọn ò ní fún wọn lóore tí ó jù tí yín lọ. Ntí ò ní jẹ́ lé wọn nù ni.
Ma fi
Ọlọ́run lọ́mọ tí ń bẹ lẹ́mìí wọn pẹ̀lú mi tí wọ́n fi ń tẹ̀lé mi.
Lamina
Bí n bá wá lé àwọn tálíkà tí mo lé wọn kúrò lẹ́gbẹ̀ẹ́ mi, tí mo wá pe ẹ̀yin olówó wọnú ọlá tọ́lọ́hun tó gbé fún mi, tẹ́ ń kún mi lọ́wọ́, tẹ́ ń náwó fún mi, tí ìwà rí tàwọn tálíkà rò mọ́. Ìní ìdá ńlá mi náà zọ̀ọ́lẹ́lẹ́. Ajẹ́ pé mi nú wù dalábò sínú ìnílé àwọn tálíkà mélòó àfa nígbà tálíkà láàyè lónìí nínú Islam. Olówó nìkan ni gbogbo wa máa welcome, à ní welcome tálíkà.
Masha Allah.
Qalu.
Ẹ wá nígbà náà, Ọlọ́run rán àwọn ọmọ ogun tẹ̀lé wa. Ó ti ràn
Hayakumullah.
Ẹ wo Núhù ṣe wí, Núhù lóhùn ò ní lé àwọn tálíkà tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn torí ẹ̀yin olówó.
Qalu.
Wọ́n bá pàánù pọ̀, wọ́n jọ ń ṣe drag ni o, wọ́n jọ ń drag argument pẹ̀lú wọn ibi tó ń ṣe wá sí náà nípa gbogbo wọn sì jòkó. Wọ́n bá ń sọ wípé Ìwọ Núhù.
Ya Nuhu. Qad
Ṣé ẹ ti àbá ṣé ẹ sí Alukurani mẹ́rin wáyé? Kẹ́ ẹ sí Alukurani kẹ́ ẹ máa wo tẹ̀fsírì nù ni, ẹ sí Kurani kẹ́ ẹ máa wo.
Qalu ya Nuhu.
Tí n bá débi kan, n bá débi kan.
Hayakumullah.
Ẹ dà sí.
Akramakumullah.
Ń bọ̀ wá bẹ́ẹ̀.
Hayakumullah.
Kọ́lù.
Ya Nuhu.
Wọ́n sọ wípé ìwọ Núhù.
Qad jadaltana.
Kọ́díjà dalita náà, ó ti dààmú wa púpọ̀, ó sì ń bá wa ṣe argument látàárọ̀. Ah, ìwọ Núhù, ẹ ṣe ọ̀ ń dààmú wa, bá a ti ń wí lọ yí, bá a ti ń wí lọ yí, wọ́n jọ ń ṣe fàǹfà nífa, ọ̀ ń bá wa ṣe argument púpọ̀.
Fàkìfàrìtà
Jìdálà náà, ọwọ́ dààmú wa, ó jiyàn jiyàn, ó dààmú wa.
Fa'atina.
Fa atina bima ta'iduna, àdéhùn tó ní Ọlọ́run ó fi fún wa, ìyà tó ní ó mú wa, ìyà ọ̀run ni tó ní ń bẹ lọ́run tọ́rọ́ lọ́run máa fi jẹ́ yẹn. Fa'atina bima ta'iduna. Wọn ní wọ́n báyìí pé lóòótọ́ lọ́run bá ránṣẹ́, ó ní kó sọ ìyàwó kalẹ̀ nísìnyí, afẹ́ rí ìyàwó nísìnyí.
In kunta mina sadiqin.
Tọ́ba yẹ pé lóòótọ́ Ọlọ́run lọ́rán ọ lóòótọ́, oníkọ́lọ́run ó sọ ìyàwó kalẹ̀, afẹ́ rí yà anídìíyà báyìí.
La ilaha illallah.
Oníkọ́lọ́run rẹ̀ ó sọ kalẹ̀ tí a máa pa àwọn ń sẹ̀ṣẹ̀ tì sí náà ń wí bẹ́ẹ̀ táwọn náà fi ń takò Ọlọ́run, ayé bẹ́ẹ̀ kọ́ ni èyí ṣe tọ́lọ́run ọ̀dáhùn. Ó ti kọ àwọn ọmọ ogun ti hangi.
Allahu akbar. Nígbà táwa náà sáfù.
Nígbà tá a sáfù Ọlọ́run, Ọlọ́run èmi kí wọ́n ń bú, ẹ̀yin náà ni wọ́n ń bú.
Ṣé báwo kèfèrí tí ń bú Ọlọ́run yìí, Ọlọ́run ò ríro?
Ṣé máa àgbọ̀dọ̀ Ọlọ́run ò ríro, àmọ́ ní tinú rò torí pé Núhù lóhun ò béèrè owó.
Allah.
Ọlọ́run ò béèrè owó, Ọlọ́run lòun fẹ́ ṣiṣẹ́ fún Ọlọ́run rí ti ẹ̀rù, ọ padà rí bó ṣe rí ti ẹ̀rù nísìn.
Akramakumullah.
Ìmọ̀ wọn sọ àfà táwọn èèyàn ń tẹ̀lé báyìí, àbí adá dúró ni? Kí ló wí?
Qala innama ya'tikum bihi Allahu in sha'a.
Ń bọ̀ Ẹ ń bọ̀, ẹ wo Núhù, ìgbà tí wọ́n wá wí bẹ̀ wípé kí Núhù wọ́n sọ fọ́lọ́hun, àwọn fẹ́ rí ìyà nísìn, kọ́lọ́hun wọ́n sọ kalẹ̀ pẹ̀lú ìyà náà, kó mú ìyà náà wá. Anábì Núhù wa ń sọ pé innama, èyí tẹ́ béèrè yẹ, ya'tikum bihi Allahu, Ọlọ́run ó mú ìyà náà wá insha. Núhù kò tún wá, Núhù ò tún fi rinlẹ̀ pé túláàsì ọgbọ̀dọ̀ mú wa, ó ní insha, tọ́ba wù ú tó fẹ́ jẹ yín yà yóò mú wa, tọ́ba sì lóhùn ò ní jẹ yín yà kò ní jẹ yín. Ọlọ́run ní wọn Núhù, ó wù mí jẹ wọ́n yà, ẹ ń jẹ wọ́n yà. Wà má antum bí mu'jizi. Ìyàtọ̀ ẹ béèrè pé kọ́lọ́hún mú wa, òǹjọ́ tí àwọn bá dé, ẹ lè kágara bá Ọlọ́run, ìyà wọn jẹ yín, yọ jẹ pọ̀nmọ̀pọ̀nmọ̀ ètè yín. Wọ́n jọ ń dúrágì pẹ̀lú wọn pẹ̀lú ànábì Nuhu ni.
Wala yanfa'ukum nusihi.
Mo wá ti mà bẹ́ẹ̀ wípé la yanfa'ukum nusihi, wá sí ti ń ṣe fún yín kò ṣàǹfààní fún yín.
Inni aradtu an ansaha lakum.
Tí n bá ní ń ṣe wáàsí fún yín kò wúlò fún yín.
In kana Allahu yuridu an yughwiyakum.
Tọ́ba yẹ kọ́lọ̀ ń fẹ́ sọ yín nù fúnra ara rẹ̀ ní òjì ẹgbọ́n tí ń sọ èlé dọ́lọ́ ń dúró kọ́ máa sọ yín nù.
Huwa rabbukum.
Wa rabbukum, òun náà lọ́lọ́run ọba yín.
Wa ilayhi turja'un.
Ọ̀dọ̀ ẹlẹ́padà sí tẹ̀ ẹ̀ bá ti gbọ́ wá sí ajẹ́pọ̀lọ́ ń fẹ́ sọ yín nù nìyẹn.
Am yaquluna iftara.
Amúyẹkúlù láfùtàrà ọ̀wọ́.
Hayakumullah.
Ọlọ́run ẹ̀ṣẹ̀ wa dáhùn lókè. Núwù àti wọn jọ ń fà látàárọ̀, Ọlọ́run ẹ̀ṣẹ̀ wa come in.
Wọ́n á dá sí.
Wọ́n ń bọ̀ àbá, Ọlọ́run ṣe kí ni?
Ó ṣe come
Ọ come in. Ọlọ́run kọ́kọ́ wọ̀ wọ́n pé ẹ fà á díẹ̀, Núhù ẹ bá wọn fà ẹ wọ́. Nígbà wọn wọ débì kan Tinubu ti wá ní tọ́, tọ́ba yẹ pé Ọlọ́run fẹ́ sọ inú náà ni ó sú mi.
Ọlọ́run ṣe wá pè wọlé.
Mo ti ṣeé ṣe ẹ̀gbọ́ tọ́, mo fi yókù lọ́lọ́run lọ́wọ́. Tí ọba sì ní jẹ yíyá èyí tó bá wù, ìgbà wọn lọ́lọ́run kọ́ Ọlọ́run ẹ̀ṣẹ̀ wa, Ọlọ́run wa kọlù wọlé.
Am yaquluna iftara.
Hayakumullah.
Ọlọ́run ní wọn ní wọ́n mú yẹ kúlù lẹ́bùtara. Ṣé wọ́n sọ pé òun parọ́? Wọ́n ní wọ́n ló hun ọ̀rọ̀. Wọ́n lé mi kọ́ mọ ọ̀rọ̀ ń gbọ́ tí wọ́n ń wí bẹ́ẹ̀.
Kul.
Bá ń sọ fún wọn wípé
In iftaraytuhu.
wọ́n máa sọ fún wọn báyìí, máa bá máa sọ fún wọn, ń gbọ́ tí wọ́n lọ ń parọ́ ni. Máa sọ fún wọn pé tó bá jẹ́ pọ́ parọ́ ní tí mo ní owí ni.
Fa alayya ijrami.
Ìyà ẹ̀ṣẹ̀ irọ́ tí mo pa pọ́lọ́hún lọ́rùn mi, tí èso òun lọ́rùn mi, ìyà náà kó jẹ mí.
Wa ana bari'un mimma
Mimma tujrimun.
Gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ wá ń ṣẹ̀ wọn, mo bọ́ pábọ́sẹ̀ lọ́wọ́ yín, mo ṣe tèmi o.
Ọkùnrin kúra yín.
Ó kù yín kura yín báwọn. Ọlọ́run lọ́wọ́ kọ́mù yín báwọn pé wọ́n sọ fún wa báwọn. Tó bá ti wá sọ bẹ́ẹ̀, wá dé mi àti wọn dára wa.
Wa uhiya ila Nuhin.
Ìgbà tí Nuhu wá sọ bẹ́ẹ̀ tán, wà uhiya ila Nuhin, àwa ṣẹ̀ṣẹ̀ wá ránṣẹ́ sí Nuhu.
Annahu lan yu'mina min
Lẹ́yìn ìgbà tí wọ́n dírágì tán fa gbogbo ẹ̀ tán, Ọlọ́run wá ní ẹ̀wọ̀ màláíkà wá lè bá Nuhu mọ́ ẹ̀sẹ̀ wá fẹ́ ránṣẹ́ sí.
Annahu
Ọlọ́run ní tí mo fi ránṣẹ́ sí ni wípé Lan yu'mina, lan náfíyùnú.
lan yu'mina min qawmika. Hayakumullah.
Kò lè ṣẹlẹ̀ láyé.
Min qawmika.
Lan yu'mina min qaumika, àwọn àjọ tó ń jíṣẹ́ fún yẹn, ẹni wọn ò ní gbà ìlà máa ń kọ̀ di àmànà. Ẹnu àwọn tí wọ́n rùkẹ́ egun tí wọ́n ń bú tí wọ́n rùkẹ́ egun yẹn, ẹnu àwọn tí ó gbà fún ọ náà nù. Torí gbogbo àwọn tó ń jíṣẹ́ fún, tó ń ṣe wáàsí fún, wọn ò ní gbà. Nígbà Ọlọ́run mọ̀ pé wọn ò ní gbà, ó sì rán Núhù sí.
Salatu wassalam.
Ọlọ́run ti mọ̀ pé wọn ò ní gbà, ó sì ń lè jíṣẹ́. Nígbà Núhù wá dààmú tán, tó ṣe wàhálà tí wọ́n fòrò ẹ̀mí ẹ̀ tí Ọlọ́run wá ní má wulẹ̀ dààmú mọ́kàn fi ó jíṣẹ́, torí yín fìyà jẹ wọn, àmọ́ abẹ́ kọjá pé tí yín bá fìyà jẹ wọn kí n jàre wọn, kí mo rán yẹn sí yín o. Àmọ́ wọn ò ní gbà. Ìjà sí pé kèfèrí tí ó bá ní gbà, kò sí bó ti ṣe wáàsí tó kò ní gbà, àmọ́ ṣe wáàsí fọlọ́hun.
Pèpè fọlọ́hun.
Pèpè fọlọ́hun.
Ṣiṣẹ́ fọlọ́hun.
Ṣiṣẹ́ fọlọ́hun pẹ̀lú mímọ́. Ọlọ́run aláwọn tí wọ́n gbà òun nìkan ni wọ́n gbà, àwọn tí ó gbà ò ní gbà.
Fala tabta'is bima kanu.
Fàlà tẹ́bùtẹ́kì síbi máa kánú ẹ̀fàlù, má jẹ́ nù rí ọ bàjẹ́ pẹ̀lú tí wọ́n ń ṣe ni.
Wàsínà ìlìfòlìkà bí
Ehe. Ọlọ́run lè mọ ẹ̀sẹ̀ wá dé.
Masha Allah.
Wá sínú ìlìfúlíkà bí áyù nínú. Ìwọ Nuhu, ìsìnà ìlìfúlíkà. Ó yá lọ ṣe ọkọ̀ ojú omi bí áyù nínú. Èmi Ọlọ́run máa wù ọ́ bó ti máa ṣe ṣé kó gbé kalẹ̀. Àti wáàyí ìtàwọ̀ Ọlọ́run lọ sí ọkọ̀ lè kan ọkọ̀ ojú omi, a ní ń fọkọ̀ ojú omi ṣe.
Wàlá tukhatibuni.
Wala tukhatibuni filladhina zalamu innahum mughraqun. Wala tukhatibuni, ìwọ Nuhu, la tukhatibuni, má bá mi sọ̀rọ̀ rárá, ìfẹ́ gbólóhùn kan lẹ́nu rẹ̀, filladhina zalamu. Àwọn alábòsí yẹn tó jíṣẹ́ fún tí wọ́n láwọn retí yà, má bá mi sọ̀rọ̀ wọn, má bẹ̀ mí, má sàlọ̀ mi, innahum mughraqun. Èmi Ọlọ́run tẹ̀ wọ́n rí láìpẹ́ yìí, gbogbo wọn ní tẹ̀rí lẹ́ẹ̀kan náà. Níjọ́ tí n bá fẹ́ tẹ̀ wọ́n rí, ọ gbọ́dọ̀ bá mi sọ̀rọ̀ pé n fi wọ́n lẹ̀ o, má jà ní o sí ọ o.
Hayakumullah.
Mo fẹ́ ó ní tí mo fẹ́ yọ nínú kìnìún yìí.
Wa yasna'ul fulika.
Ìgbà tó yá, Ànábì Nuhu ó wá ṣe ọkọ̀ ojú omi náà.
Wa kullama marra alayhi mala'un min qawmihi.
Àwọn tá a wí yẹn tí wọ́n kúnnu, tí wọ́n jẹ́ èèyàn ńlá nínú àwọn àjọ rẹ̀. Ńgbà Nuhu sọkọ̀ ojú omi, eré iyan rẹ̀ ló gbé sí, torí kò sódò. Ìlú tí Nuhu wà kò sódò, ardu Babil.
Hayakumullah.
Ó ti yé báwọn, kò sódò, kò sí kan, desert iná ni. Ọ ní ọ sọkọ̀ ojú omi, Nuhu wá pé a ń sọkọ̀ ojú omi, desert nìyá yìí. Ọlọ́run ní àní ọ sọkọ̀ ojú omi ń tiẹ̀ wọ́n mọ̀ tí mo ní wọ́n fi ṣe. Nuhu wá sọkọ̀ ojú omi náà.
Wa kullama marra alayhi mala'un min qawmihi.
Báwọn àjọ rẹ̀ bá wá kọjá níbi ọkọ̀ ojú omi tí ń ṣe lọ́wọ́, ń kàn lọ́wọ́, tán bá wá kọjá, sẹ́kìrù mìnìhù, wọ́n wá ń fi ṣe ẹ̀yẹ ìgbé ẹ onú ara ilé rẹ̀ wà, ara ilé rẹ̀ ìgbò jíṣẹ́ ọlọ́lọ́run náà ń ṣe. Ńgbà tá a dá lóhùn, ọ̀yà di káfíńtà ọgbọ́n wọ́n ara ilé rẹ̀ tọ́lọ́run náà ń ṣe níjẹ̀ ẹ̀ta tí ń fọ́ bù kọ́lọ́run lọ́rùn, ẹbẹ̀rù Ọlọ́run, ẹ̀kú òní òòsà, òun ló di káfíńtà yìí.
Hayakumullah.
Ṣé báwa náà bá wá kó ń bẹ̀ tá a tẹ̀lé, ṣé bá ṣe máa bá a mú èso rè?
Qala in taskharu.
Odidi ànábì Ọlọ́run náà ṣe bẹ́ẹ̀. Nuhu wá ń sọ pé ẹ̀ ń fi mí ṣe yẹ̀yẹ́, bẹ́ẹ̀ tí ń fi mí ṣe yẹ̀yẹ́ yẹn.
Minna. Fa inna
Nasikharu minkum kama taskharu. Ẹ má wọrí, tọ́rọ́ lọ́n sọ fún kún wọn tẹ̀ wọ́n rí. Ẹ má wọrí, ẹ má ṣe yẹ̀yẹ́, èmi náà ń bọ̀ wá fi ń ṣe yẹ̀yẹ́ lọ́la.
Masha Allah.
Ìjọ tí yà Ọlọ́run. Ẹ padà wá máa.
Man ya'tihi adhabun.
Man yati adhabun yukhzi. Ẹni tí ìyà tí ó dojú tì, ìyà yẹ̀yẹ́, ìyà tí dojú tì ni ẹni tí ó padà wá bá nù wa ẹ máa.
Wa yahillu
Lẹ́yìn adhabun mọ́. Má máa kéwú báwọn má kéwú tó ń kéwú kéwú àwọn ó dín kínní nù.
Wàyẹ̀hì ìlú alẹ́ àdáàbò mọ́. Àtẹni tí ìyà ó jòkó tì, tí ìyà ó jòkó tì, tí ò ní filẹ̀, à ń bọ̀ wá mọ̀ nínú wa Nuhu sọ bẹ́ẹ̀. Ìgbà tó wáyé tí Nuhu sọkọ̀ ojú omi náà, ìyà tí wọ́n béèrè tọ́lá níwọ̀ Nuhu, má bá mi sọ̀rọ̀ nípa àwọn kèfèrí yẹ, èmi Ọlọ́run wọ́n tẹ̀ wọ́n rí, o sì gbọ́dọ̀ bẹ̀ mí, o gbọ́dọ̀ sá lọ mí. Ìgbà tó wá ṣe ọkọ̀ ojú omi náà ta àtà ìdájà àmúrúdá. Ọlọ́run níwọ̀ Nuhu, ní tí mo fẹ́ ni pé ó ti sọkọ̀ ojú omi, Ọlọ́run ṣe, ó ti kàn án tán, Ọlọ́run kàn ṣé kò jò tó ní ti dáadáa, olóní ti òun la wàlú man àwàlú man bùtánà sẹfìnà.
Masha Allah.
Man sọ́nà àsẹfìnà, àkọ́kọ́ ẹni ọkọ̀ kan ọkọ̀ ojú omi, anabi Nuhu ni. Naam, Ọlọ́run ló ti ṣe, Ọlọ́run ti ṣe, ìyà ń bọ̀. Èmi Ọlọ́run mo fẹ́ wájà ń bọ̀ fọkọ́ sí, ń bọ̀ kọ́ sí. Ọlọ́run ní wọnú ó ti sọkọ̀ ojú omi, Ọlọ́run ti ṣe, èmi Ọlọ́run ń bọ̀, mo fẹ́ wájà.
La ilaha illallah.
Tí ẹ bá ṣe ń bọ̀, ń bọ̀ pẹ̀lú àwọn ọmọ ogun mi ni. Anabi Ọlọ́run kan tó dá ṣẹ́gun sí, àwọn ọmọ ogun Ọlọ́run ní bá wọn ṣẹ́gun.
Jalla jalaluhu.
Ntọ́fà táwọn òfin ríbi ṣẹ́gun nu tọ́ra àwọn ọmọ ogun Ọlọ́run ò sí pẹ̀lú wa mọ́.
Allah Allah.
Kọ́sìm.
Hayakumullah, hayakumullah.
Ọlọ́run ní mo fẹ́ ọmọ wa dé, àmọ́ tí ó fi mọ̀ pé mo ti dé, tí n bá ń bọ̀ wá, n tó fi mọ̀ wọn wù ni pé ààrò tí ń bẹ ń lè rẹ tíyàwó rẹ fi ń dáná, ó ti bá wọn máa sọ táìmù tí omi bá ṣẹ́ jáde níbi Ojú àrò, èmi Ọlọ́run dénú.
ojú àrò. Jalla jalaluhu.
Tó ń bá ti ṣẹ́ jáde níbi àrò, kó o tètè dìde, gbogbo àwọn tó tẹ̀lé ọ, àwọn 80, gbogbo ń tàn wíyì Tinubu ń ṣe yìí, 950 years náà ló fi pèpè.
Allahu akbar.
Ló fi pèpè 950 years.
La ilaha illallah.
950 years wọ́n ní èèyàn 80 péré náà lórí gbà lọ́gbà fún èèyàn 80, bí gbogbo olùṣe tó ń jọ náà, èèyàn 80 péré ó ti tọ̀ bàbá tàwa yóò ti sú wa. Èmi dé ńgbà nù wa ni Ọlọ́run wa ni tí iná tómi bá ti sẹ́yọ ní díàrò tẹ̀ ń da ẹ máa dáná lọ́wọ́, ẹ kà rómi tí ó sẹ́yọ gbù, tó bá ti sẹ́yọ gbù, tètè lé kó àwọn fámìlì, àwọn tí wọ́n tẹ̀lé ọ, àwọn tó jẹ́ mùmínì níjàmá rẹ, tètè lọ lé ẹ bá ń sí omi wọn.
Hatta idha jaa amruna wa
Wàfàrà tanúr ee.
Na'mil fiha min kulli zawjayn ithnayn wa ahlaka illa man sabaqa alayhi alqawlu.
Wàmánì àmànà wàmà àmànà máa ó ìlà qalilun. Ẹ kọ́sìm.
Akramakumullah.
Ọ tó kéèyàn ọmọ mi ọgbọ́mi.
Ó tó bẹ́ẹ̀ sà, ó tó bẹ́ẹ̀ sà.
Ẹnìkan ti sọ bẹ́ẹ̀, ó tẹ̀sí ìdúró lẹ́yìn.
Ọgbọ́mi.
Hatta idha jaa amruna.
Kọ́sìm. A sẹ́rí a dà dúó.
Masha Allah.
Bàbá dà dúó, a wà kọ́ntínú rẹ̀. Bàbá kọ́ntínú rẹ̀, a wà so mọ́ ànábì míì tó kù lẹ́yìn rẹ̀ ní halkọ níjọ́ Friday.
Akramakumullah.
Bá ti tó mara wọn nù, àmọ́ jẹ́ alọ díẹ̀ sí náà, ẹ̀ ń wo táìmù yẹn.
Àmọ́ n tẹ́fẹ́ ká mọ̀ nbẹ̀ ni pé ànábì Nuhu àtàwọn tá padà kàtẹ́lé kẹ́límọ̀ wọn.
Kẹ́límọ̀ ẹyọ kan náà ni wọ́n tẹ̀lé.
Hayakumullah.
Naam.
Hatta
Ọ̀ ní tí omi bá ti sẹ́ jáde níbi àrò, tọ́ba ti wá di wípé wàfárà tanúrù àtà ìdájà amúrúnà, ìgbà tó wá yá, àṣẹ Ọlọ́run tá a sọ pé àwa bá Nuhu gbèjà, àwa bá wí ní àwọn kèfèrí náà, àṣẹ náà wá dé, wàfárà tanúrù, wàfárà tanúrù, ìyàwó Nuhu ń dáná lọ́wọ́, fárà tanúrù, lómi bá ṣẹ́ jáde gbó níbi àrò, bómi ṣe jáde ayé kúlílẹ̀, àwa sáré ránṣẹ́ sínú wípé min kullin zawjayni sinayni wa ahlaka illa man alayhi alqawlu wa man amana wa ma amana ma'ahu illa qalilun.
Ihmil fiha sabaqa
Man minkum yufassiru hadhihi al-aya.
Járí nínú wa tó lè tú àyà yìí.
Aya yọ kai mo débẹ̀.
Járí nínú wa tó lè tú àyà yìí ọ̀kẹ́ yìí.
Abdulkadir. Udnu minni ukhruj wa faddir hadhihi al-aya wa ma fahimta minha.
Ìjọba gbọ́ inú ẹ̀, ṣàlàyé ẹ̀kọ́ sí i.
Aya yìí, aya kan ni tó sọ̀rọ̀ tú fún ẹni tí ọ ẹ
Ẹni tó náà rè ò bá jìn.
Ẹ ọba jẹ́ aya tó sọ̀rọ̀ tú ni ọ̀ya tú.
Tí ò bá jẹun kánú nú mímọ́ kò lè ṣàlàyé ẹ̀.
Náà.
Àgbọ́yé ti èmi níbi àyà yìí òun ni pé Tọ́
Wọ́n sọ àgbọ́yé rẹ̀. Tú aya.
Hatta iza jaa amruna.
Min kulli zawjayni.
Kulina ahmil tu láti bí kulina ihmil min fi min kulli zawjayni ithnayn.
Ipe àwọn tí wọ́n gba wa Ànábì Nuhu gbọ́, tí wọ́n tẹ̀lé ọ náà, tí a fẹ́ ṣàánú, àwọn ẹranko ń bẹnu wọn.
Rárá o, túkéwu àwọn ọ̀n ṣàlàyé nù túkéwu.
Kulna, àwa ń sọ pé himil fiha, ẹ kó sínú ọkọ̀ ojú omi náà, min kulli zawjayni isnayni, nínú àwọn tí wọ́n gbà fún ọ, bóyá nínú àwọn ẹranko ń bẹ náà tí wọ́n gbà fún ọ àtàwọn èèyàn.
Ọlọ́run ọ̀dàkọ̀ ẹranko wọ́n sá tu wo ti fẹ́ tu.
Àwọn ẹranko àtàwọn èèyàn, akọ àtabo.
Akọ Ló dààmú ní ojú.
àti abo. Wàhálàkà ilá mọ́ sàbákọ̀ àlẹ́ ìlọ́kọ́wùlù á ti kópa àwọn bá àwọn tá a ní kópa àwọn bá àwọn tó já sí pé ní àti ọ̀rọ̀ tá a ti sọ síwájú, táwọn náà bá wà nábì wa nù sọ síwájú pé àwọn tó gbà fún ọ, àwọn nìkan làwọn tí á là kúrò níbi ìparun náà.
Wàmọ́ ní amánà.
Wàmọ́ ní amánà, wọn tó bá gbà wà nábì Nuhu gbọ́, tó nígbàgbọ́, wàmọ́ amánà máa wò àtàwọn tó yẹ kí wọ́n tún gbà wà nábì Nuhu gbọ́ lẹ́yìn àwọn tí wọ́n gbọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Illa.
Illa qalil, àyàfi àwọn díẹ̀ nínú àwọn tó já sí pé wọ́n ti gba ànábì Nuhu gbọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n tún gbọ́ ọgbọ́ padà.
Anta mujtahidu ala qadri fahamika li hadhihi al-aya.
Gẹ́gẹ́ bí àgbọ́yé àfa lérí àyà yìí.
Mufaddal, ilayka hadha al-maqwal.
Hatta idha jaha amruna, nígbà tí àṣẹ àwọn Ọlọ́run ọba dé, wàfárọ̀ tanur, ni omi wá ṣẹ́yọ lójú àrò.
Lójú àrò bá ti wí òun.
Kulna ihmil fiha min kulli zawjayni ithnayn. Àwa ń sọ fún ànábì Nuhu wípé máa kó àwọn ìran méjì tí wọ́n jẹ́ takọtabo sínú ọkọ̀ ojú omi náà. Wahmil ahlaka, wá kó àwọn aráalé rẹ̀ náà, láwọn ìyàwó àtàwọn ọmọ, kó wọn sínú ọkọ̀ ojú omi náà. Illa man qad sabaqa alayhi alqawl, àyàfi èèyàn kan tí ọ̀rọ̀ wa ti ṣáájú lérí ẹ̀ wípé òun ò ní là. Wa man amana, àti gbogbo àwọn tí wọ́n ti nígbàgbọ́ wípé àwọn ó là. Wa ma amana ma'ahu illa qalilun, ẹnìkan kan ò wá nígbàgbọ́ pẹ̀lú ànábì Nuhu àyàfà àwọn díẹ̀.
Wa anta aidan mujtahidun ala qadri fahamika li hadhihi al-aya.
Afa náà ti gbọ́ àyè àfa náà
Wafukta Abdulkadir.
Àfa àtúntò àfa àbùkọ́ jùlọ.
Wa Abdulkadir ijtahada.
Àfa àbùkọ́ ní gbìyànjú.
Ilayka ya Muhammad al-Qasim.
Akramakumullah sá.
Aya wọn na tu aya yìí.
Àtà ìdájà amúrùnà, àti àwọn Ọlọ́run tí a dé, fara tanor, omi sẹ́yọ nù lójú àrò. Kùlìnà, àwọn Ọlọ́run sọ pé ìhìmílì fíyà, kó sínú ọkọ̀ ojú omi, ìhìmílì àlákàfíyà, àwọn èèyàn tiẹ̀, àwọn jẹ̀mọ́ rẹ̀, followers tiẹ̀ tó gbà fún ọ, kó wọn minkulin zawjaini ithnayn, takọ àtabo wọn, kó wọn sínú ọkọ̀ yìí. Illa man sabaqa alayhi alqawlu, àyàfẹ́ nìkan tí gbólóhùn àwọn àti parí ẹ̀ pé kò lè bá yín, kò lè là pẹ̀lú yín. Wa man amana, kó àwọn aráalé rẹ̀, ìwọ àtàwọn tó bá gbà fún ọ. Wa ma amana ma'ahu illa qalil, àwọn díẹ̀ náà wá gbà fún ànábì Nuhu, wọn ò gbà púpọ̀.
Ya Qasim. Wa anta akbaruhum wa a'lamuhum wa afhamuhum.
Àfáà náà tó gbìyànjú.
Wa anta ustaduhum.
Àfáà náà tó gbìyànjú.
Àfa Qasim mujtahidun.
Akramakumullah. Akramakumullah.
Ó gbìyànjú, òun ṣáájú Mufaddal. Muhammadu Mufaddal ó gbìyànjú, òun tún ṣáájú Abdulkadir. Wa kullukum mujtahidun.
Gbogbo apáta gbìyànjú.
Ala qadri fahamikum li hadhihi al-aya.
Ẹ bá gbọ́ ìwà tí mọ̀lẹ́rí àyà yìí.
Àmì ẹwájú ń tú fún yín.
Akramakumullah sà.
Ẹ jẹ́ n wá tú fún yín báwọn.
Akramakumullah.
Inú mi dùn pé ẹ try.
Akramakumullah.
Ẹ dẹ̀ nígbìyànjú lórí ẹ̀.
Akramakumullah.
Torí pé àyà yìí, àyà kan tí ọlọ́jú ni. Naam. Ata idha jaa amruna, gbàtà sí Ọlọ́run dé, wàfàrà tànà, iná sẹ́yọ Níbi àrò kúlnà àwa sọ pé ìhèmílí fi á kó sínú ọkọ̀ ojú omi nì.
Min kullin.
Wọn gbọ́ min kullin, ọgbọ́.
Hayakumullah.
Min kullin, inú èèyàn, min kullin, inú ẹranko, min kullin, inú ẹyẹ, min kullin, inú dábà kọ̀ọ̀kan, máa kó sínú ọkọ̀ rẹ̀ zawjayni isnayn, takọtabo. Bọ́ba ti mú èèyàn akọ, èèyàn abo, ẹyẹ akọ, ẹyẹ abo, ẹran akọ, ẹran abo, kó sínú ẹ̀, wá lóòdù gbogbo wọn síbẹ̀.
Ọkọ̀ ojú omi.
O ti sẹ́ mọ̀ wípé àwọn ẹyẹ àtàwọn ẹran gbogbo wọn náà, àwọn náà ń tẹ̀lé ànábì Nuhu.
Alayhi salatu wassalam.
Náà.
Wa ahlaka.
Ọwọ́ ni wá àhàlákà, òun ni àfáàyè tu àbí wàhámìlì àhàdákà, wá kó àwọn aráalé rẹ, ọgbọ́, àwọn aráalé rẹ, àwọn mẹ̀lẹ́bí rẹ, kó wọn sínú ọkọ̀ náà.
Àgbọ́yé. Illa man sabaqa.
Ilá máa ń sàbákọ̀ alẹ́ ilẹ̀ káwùl, wọ́n tún pé àfi ẹnìkan, kìí ṣe ẹnìkan, àfi àwọn tí gbólóhùn pé wọ́n parẹ́ ti ṣáájú lé wọn lérí, pé gbólóhùn pé àwọn náà parẹ́ mọ́ àwọn kèfèrí, àwọn tí wọ́n ti gba sàtífíkẹ́ẹ̀tì parẹ́ inú àwọn fámìlì rẹ̀, àwọn nìkan ni wọn ò ní bọ́ wọnú ọkọ̀, wọn ò ní tẹ̀lé ọ ni. Kìí jẹ́ pé kọ́dà bó pè wọn ò ní wà.
Allahu akbar.
Ìtumọ̀ ẹ̀nu ni.
Àgbọ́yé.
Kìí jẹ́ pé má kó wọn, Ọlọ́run ò ní má kó wọn, kọ́dà bó pè wọn, wọn ò ní dáhùn.
Wọn ò ní wá.
Ẹ̀hẹ́, wàhámílí mọ́ni amánà wàmọ̀ni amánà wàhámílí mọ́ni amánà, àwọn tó tún jẹ́ fáǹsì rẹ tí wọ́n tẹ̀lé ọ, tó gbà ọ gbọ́, tó gbọ́ Ọlọ́run gbọ́ pẹ̀lú rẹ, kó àwọn náà sínú mọ́tò ní ṣe kíá.
Wa ma
Ìgbà nuhu ọ̀sà gbogbo apẹ́yìn tẹ́ ẹ jẹ́ tèmi, tẹ́ ẹ tẹ̀lé mi, ẹ máa bọ̀ wà máa amánà máa hu ilá kọ̀lé lò. Àwọn díẹ̀ náà lè àwọn tí inú àwọn tí Nuhu ń rí lákọ̀ọ́kọ́ tí wọ́n jọ ń ṣe wáàsí kí, tọ́jọ́ ń ṣe dáwà kí, ó ti bá wọn. Ìjọ tí Ọlọ́run ní wọ́n pèpè gbogbo wọn, àwọn kan ò tún tẹ̀lé, àṣẹ wọn ń parọ́ fún un ni. Lọ́lọ́run fi ní wà máa mọ̀nà máa wí lákọ̀ọ́lì. Nuhu padà rí i pé ọ padà rí i pé àṣàwọn díẹ̀ ní fáǹsì òun, àdúrà gbogbo àwọn tí ń tẹ̀lé wọn lọ́wọ́ àṣì àṣewọ̀ ẹsẹ̀ fáǹsì òun.
Subhanallah.
Gbogbo àwọn àṣírọ́ ní jẹ́ bẹ́ẹ̀, àṣẹ parọ́ ni. Àwọn díẹ̀ ní Nuhu padà wá rí, ó ti yé báwọn, ipò padà wá tẹ̀lé, ọ padà wá tẹ̀lé ànábì Nuhu. Ibi tá a sùn sí ní sinú.
Akramakumullah.
Pẹ̀lú ògùn Ọlọ́run. Tó bá dijọ́ Friday, kọ́ lọ́wọ́ sọ wa, a gbé láti bẹ̀. Tá a bá gbé láti bẹ̀, a bẹ̀rẹ̀ ti ànábì míì tó bá tún tó bá ń tẹ̀lé, a wọ súra yìí, a wọ délẹ́gbìn.
Masha Allah.
Pẹ̀lú ògùn Ọlọ́run, a máa fi súra yìí ṣe dìrásà ànábì Hudu, súratu Hud. Hudu ló kù lẹ́yìn rẹ̀, lẹ́yìn Hudu ó kù Sàmúdà, Sọ́líù, àbí bá ti lọ́nu. Àmọ́ ká dá Tinubu yìí dúró, a kọ̀ntínú Tinubu yìí torí pé ọ̀rọ̀ sì kù lẹ́yìn rẹ̀. Ọmọ rẹ̀ Tinubu ń sọ pé kó tẹ̀lé wọn, pé wọ́n máa wá gun ọkọ̀, kí ló fà á tọmọ òfin gun mọ́tò?
Hayakumullah.
So à ń bọ̀ wá sí ibẹ̀ torí ìyàwó Nuhu náà ń bẹ nínú àwọn tí kọ́dísà bá kọ àléhà alikọ́ọ̀lù kọ́lọ́nkọ́ wọlé anabi Muhammad kó tó fún wa alágbọ̀ọ́yé sí jù báyìí lọ.
Allahu alaihi wasallam.
Èyí wọn ló jẹ́ àmà wípé anabi Nuhu n tó fi jẹ ẹjà tọ́lọ́run fi lè ràn lọ́wọ́ pé Ọlọ́run ní èmi náà wà yín wà bọ̀ ọjà ogun náà, òun ni wípé kò béèrè owó, kò wá ayé, kò wá ọlá ayé. Ọlọ́run gan ní pèpè fún lónìí. Ọlá ayé làwọn ń wá, à ń wówó, a sì lè hubbullah wà hubbu dunya la yajtami'an.
Tí Ọlọ́run àti ayé kò lè kójọ sẹ́mi
Kò lè kójọ ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ ayé. Ìwọ yìí lọ́lọ́run pèpè fọlọ́run, ìwọ yìí ló sì ń wáyé. Ó ti bá wọn méjì ò lè papọ̀. Tọ́ bá pèpè sọ́dọ̀ Ọlọ́run, ìyà ó jẹ ọ́, tọ́ ebi ọ̀pá ọ́, ó rí nira. Tọ́ bá pèpè sáyé, ó rí gbẹdẹmukẹ, ó gbádùn. Àmọ́ ń jọ́ tàgbà kú ọba dé, Ọlọ́run kò ní dá sí i. Gbogbo àwọn bàbá àtàná tí wọ́n ṣe wàhálà tán ṣiṣẹ́ ni wọ́n fi ń pàṣẹ. Bàbá mi ọ̀nà wọ́n sí nǹkan, wọ́n kàn pé ó kọ́ Ọlọ́run bóyá kí iná ṣẹ́ yọ ń bẹ̀ ni ilé òòṣà, iná ó sì dáhùn ń bẹ̀, torí wípé wọn ò wá ọlá ayé. Bàbá ebi ń pa wọn lọ́wọ́ bá wọ́n sì ń pàṣẹ, àṣẹ sì ń dáhùn. Wọ́n sì máa ṣe ẹ̀hún láti fi kọ̀ǹtróòlù owó, wọ́n sì láwọn ò fowó bẹ́ẹ̀ tún lè gbowó bá wọn lé wọn ní máa gbọ́rọ̀ ìfowó Ṣètánì wọn kò bá mi. Àwa ní ṣe à ń wẹ́lkọ̀mù owó, ẹ wá lá wẹ́lkọ̀mù owó, á tún á wẹ́lkọ̀mù àwọn ọmọ ogun Ọlọ́run. Á máa lè fowó rẹ́ǹtì ọmọ ogun dé.
Ok.
Àfi ká lè fowó rẹ́ǹtì ọmọ ogun.
A máa lè háyọ̀ ọmọ ogun.
Àhàyà rẹ ni o.
Wọ́n èyí tó ṣe tọ́lọ́run gan.
Ọmọ ogun ayé látún háyà. Àwọn bàbá àtàná ọmọ ogun Ọlọ́run làwọn ń lò.
Tó bó ti rí nù kọ́lọ́wọ́n wọlé anabi kọ́sànù wa. Èyí tó parí ẹ̀ kọ́sìm tá a fi parí ẹ̀, tá a fi ráńdọ̀pù rẹ̀.
Akramakumullah. Okay sir.
Ọlọ́run kọ́ wọlé anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kó má jẹ́ ara dánwò.
Àmín.
Kó má jẹ́ àrí wàhálà.
Àmín.
Kó má jẹ́ àrí dààmú.
Àmín.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ọlá Muhammad Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo obìnrin ọkọ tó níyàwó ńlé, gbogbo ọkùnrin tó níyàwó ọ̀fẹ́ ní sùlọ́kà Ọ̀fẹ́ nífẹ̀ẹ́ súnà, ó so yìgì rẹ̀, ó bímọ àkíní fún ọ, ó bímọ àkejì fún ọ, ó bímọ àkẹta fún ọ, ó bímọ àkẹrin fún ọ, ó bímọ àkarùn fún ọ.
Wọ́kùnrin tó fẹ́yàwó sílé.
Tó yẹ pé tó bá kọ̀ ọ́ kalẹ̀ kó wọn lọ́kọ míì, kò sẹ́ni tí ó bá tọ́jú àwọn ọmọ yìí.
Sẹ́ni tí ó gbọ́ bùkátà yẹn.
Ọwọ́ àjòkó tí ọ wípé ń bá kú ní mo kọ́ lẹ̀, kò sẹ́ni tí ó bá ń tọ́jú rẹ̀ tí ó bá bọ́ bùkátà jẹ́ máa fẹ́rí tì í. Wọ́n náà ti wá rí bẹ́ẹ̀ pé bàbá kú lóhùn ń lọ, kò sẹ́ni tí ó bá gbọ́ bùkátà.
Síbi tí ń lọ.
Ọwọ́ ń fara ní ó fún jíjẹ, ó fún mímu, ọ̀rá sọ sí lọ́rùn, ọ̀rá bàtà fún ara wa ní Tó sì ní níwọ̀nba tó yẹ kó o ṣe fún un.
Tó sì ní.
Òun lè fowó gbé girlfriend, òun lè fowó jẹ àsun, òun lè fowó jẹ ńsẹ́wù, òun lè fowó gbólóso.
Lè fowó ṣe fàájì. Fowó ta tẹ́tẹ́.
Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ̀ ń ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ̀ tọ́jú ìyàwó lé yín, tí ìyàwó lé yín ara ní, wọ́n sì wà ń ta, òun ṣe bí ọmọ ọlọ́jọ́, ìyà ó jẹ yín kalẹ̀.
Ẹ̀rí tá
Ẹ̀ retí àánú Ọlọ́run. Bóbìnrin náà báyìí bọ́ra alẹ̀ tí ó hò tọfọlá ọjọ́ tí wọ́n àti ẹ̀ lẹ́ẹ̀jọ́ ń ṣe sáà ní tó fi bẹ Ọlọ́run fún ọ, tọ́ba ní kọ́lọ́run fara ní ọ láyé yìí àyín dálkìyàmọ̀, wàláhì Ọlọ́run ọgbà.
Allahu akbar.
Wàláhì Ọlọ́run ọgbà.
Allahu akbar.
Ẹ tọ́jú àwọn obìnrin, ẹ̀yin ọkùnrin, ẹ tọ́jú ìyàwó. Wọ́n tó bá máa pọ̀ ò lè tọ́jú obìnrin, àá sọ fún ìyàwó rẹ pé ó máa lọ, onílágbájá máa lọ, ìlágbára àti tọ́jú rẹ mọ́, èsì ọ̀wà ń lè mi kọ́ máa ṣe ránù. Kárin ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣe ìranù lónìí nínú àwọn obìnrin tí wọ́n ń bá a sùn, tí wọ́n ń fún un lówó, tí wọ́n è jẹun, owó tí è tọ́jú ọmọ iná lọ́pọ̀ jù. Tó yẹ pé dèdè tóun àtọmọ ò fi jẹun, tó bá ti bá a sùn tán, èyí tó pọ̀ jù náà ni kó fún ní 5,000. 5,000 wọn náà ni ó ya ọjà tí ó sáré ra ewédú, yóò ra ta, yóò ra èlò, yóò sáré sè káwọn ọmọ, torí àwọn ọmọ nífa, kì í ṣe torí ààrẹ fa.
Allahu akbar.
Eléyìí ibú ọkùnrin náà ó sì tún jẹ mẹ́, ó tún wá nasẹ̀ wípé ibi ẹsẹ̀ adìẹ ni kò fún ọ, ẹsẹ̀ tíyàwó rẹ fi rìn lọ́ọ̀dọ̀ àlè tí wọ́n bá a sùn tán fún olówó wa ní kó fún ọ lẹ́sẹ̀ adìẹ. Ó rìn láyé dé Kútọ́nù, ó rìn dé Tógò, ó rìn dábìjà, tó ò ní wọkọ̀ ibi tí gbẹ̀yìn ayé rẹ̀ ó padà já sínú. Ẹ̀yin obìnrin, ẹ bẹ̀rù Ọlọ́run lára, ittaqullaha fin nisa, ẹ bẹ̀rù Ọlọ́run lára ẹ̀yin ọkùnrin, ẹ bẹ̀rù Ọlọ́run lára àwọn ìyàwó yín, ẹ ṣẹ̀tọ́ ọ̀tọ̀ Ọlọ́run, ẹ tọ́jú wọn gẹ́gẹ́ bí ẹ̀tọ́ ọ̀tọ̀ Ọlọ́run. Tẹ́ bá ti wá tọ́jú wọn, ẹ wá fi ìyókù tí ń bá ń ṣe, ẹ wá dà á pọ̀ mọ́ Ọlọ́run.
Masha Allah.
Àmọ́ ọ̀ tọ́jú èèyàn ara ní ìwọ́n ń ṣe ìranù wa nígbà náà, mọ̀ fọlọ́lọ́run lọ́wọ́ ń ṣe ìranù. À Ọlọ́run ò ní dáhùn gbogbo ìranù tí ń ṣe òun, ẹnu àkáǹtì rẹ ni wọ́n kọ́ sí.
Torí wọ́n lọ tọ́jú ẹ̀.
Torí wọn ló dé mọ́lẹ̀ tó fún lóúnjẹ tó tọ́jú ẹ̀. Advice ní fẹ́yìn ọkùnrin.
Ìmọ̀ràn rèé.
Ọbẹ̀ arábìnrin kan
Akramakumullah.
ọlọ́kadà ló sọ̀rọ̀ yìí.
Akramakumullah ọ̀sà.
Ọlọ́kadà oníṣẹ́ Ọlọ́run ti ṣàánú ẹ̀. Ó ti ní mọ́tò mẹ́ta tí ń ná Èkó, ó ti ní mọ́tò mẹ́ta tí ń ná Èkó.
Akramakumullah.
Nídìí ọ̀kadà yìí, nígbà táànú Ọlọ́run dé bá ọ wá nídìí tọ́lọ́run fi gbá àánú wá báwọn, gbogbo ohun táwọn wúyè ẹ̀kọ́dún 2.
Allahu akbar.
Ó ní tọ́lọ́run fi gbá àánú wá báwọn, ó lóun ṣe nǹkan kan tó wọn ọmọ kó dùn mọ́ Ọlọ́run.
Allah.
Ọlásò dùn mọ́ Ọlọ́run. Ọlọ́rábìnrin yìí dá ọ̀kadà òun dúró ni. Ọlọ́wọ́ dọ́kadà dúró, ọlọ́sà òróró mọ́ra wọn, ọwọ́ gọ̀kadà òun níbo lẹ́ ń lọ, ọsà gọ̀kadà, ó ní ẹ sá máa ń so.
La ilaha illallah.
Ó ní ẹ máa ń so. Ó lóun wá ń lọ, àwọn wá débi ráńdà wọ̀jù kankan, ọ̀nà bó láyà sí, ọlọ́nà bó lẹ́yìn ń lọ, ọlọ́kadà ń bí pé ọ̀nà bó lẹ́yìn lórí, à ebe yìí lẹ gbọ́kadà.
Ẹ sọ bí ẹ lọ.
Ẹ sọ bí ẹ lọ ni. Ó lóun fẹ́ máa bínú, ọwọ́ ni ó ní ẹ dákun, ẹ má bínú torí Ọlọ́run, gbogbo ibi tẹ́ ẹ bá gbé wọn lọ, ẹ gbé wọn lọ, kẹ́ ẹ lè bá wọn sọ kẹ́ fún wọn lówó kó wọn jẹun.
La ilaha illallah.
Ó ní ẹ dákun, ó ní ibi tó bá wù yẹn, ẹ sá gbé wọn lọ, ó ní kẹ́ ẹ lè bá wọn sọ kẹ́ fún wọn lówó tó wọn àtàwọn ọmọ wọn fi jẹun.
La ilaha
Ó ní tó wọn jáde fún òun níbi kan tó ń lọ. Ah, ọlọ́kadà wa páàkì, ọ wá wẹ̀yìn pé ṣùgbọ́n ńlá kí la wí ní.
Ẹ níbi ẹ ń lọ bò.
Ẹ níbi tẹ́ ẹ lọ ní ya. Ó ní ẹ dákun, ẹ sá lè bá wọn sùn kó wọn ẹ fà fún olówó tó wọn àtàwọn ọmọ wọn fi jẹun lónìí. Ọlọ́kadà lóun wò omi sì bọ́ lójú wọn. Ọlọ́kadà tí ó ṣe ríire nígbà tí kò ríire fún eléyìí ibú ọlọ́kadà mi, òun ó gbé lọ yé lè bá a sùn. Bọ́ bá ti bá a sùn, ọba gbé sí ayé rẹ àtàwọn ọmọ rẹ jẹ, táwọn ọmọ rẹ ò ní jẹ nǹkan kan mọ́ láyé.
Gbàjẹ́ lẹ́nu ara ẹnu.
Ọgbàjẹ́ lẹ́nu ara ẹnu. Ọlọ́kadà tó ní àmánà tó sì níbẹ̀rù Ọlọ́run tá a ti kọ́ wípé yọ́là láyé.
Allahu akbar.
Ó wá wò, ó wá ní àá Wọ́n tó fáyìn tó báyìí tó ní báyìí lọ́wọ́ ní ilé bọ́sùn kí n fún ọ lówó tí ì jẹun, kí ni ń sí ọ?
Lè bá yín sùn.
Olódìjẹ́ ẹ̀fà tọkọ òun ti wálé, olóbìnrin kan lọkọ òun bá lọ tó lè bá bìtì. Báwọn bá pé kò ní dáhùn, àwọn tí ẹ wá pé kò gbé kọlù mọ́. Ara sì ní òun ní àwọn ọmọ òun, ọmọ mẹ́fà lòun sì bí fún.
La ilaha illallah.
Àwọn ọmọ yẹn wá, ọmọ kan wọn bẹ́ẹ̀ nu wọn tí ń rún ebi ní ń pa. Gbà tó ń ní nǹkan kan, gbogbo àdúgbò làwọn ti jẹ gbèsè oúnjẹ sí, wọn tá ń jẹ fún wọn mọ́.
La ilaha illallah.
Òun wá dáa pé kí ló kù, wọn á rò pé báyà kó wọn ta bẹ́ẹ̀ wọn lónìí.
Fáwọn ọmọ yìí ló jẹ.
Ọlọ́run sì fi ranù náà, àmọ́ ti débi tó gèjì à kó wọn ta bẹ́ẹ̀ wọn lónìí, kó wọn fáwọn ọmọ ní oúnjẹ. Ọlọ́kadà wa wò pé ah, ọlọ́kadà wa ní owó tóun sì pa láti gbà tóun ti ń báṣẹ́ bọ̀ wá, ó kù bí ìṣẹ́jú kóun ó gbé tán, kóun ó gbẹ́ lómi sí, kóun ó lè sinmi ni. Òun ti pa owó tó lé ní 7,000.
Allahu akbar.
Ọlọ́kadà tí ń bẹ lápò wọn, ó lóun wá yọ 5,000 wá kó fún un.
Allahu akbar.
Ọwọ́ ni ah, má tó dásà wípé kẹ́nìkan bọ̀ sùn fún ọ lóúnjẹ mọ́, Ọlọ́run ra láàánú sí ọ.
Allah.
5,000 tèmi lágbára rè lè fi ra oúnjẹ fáwọn ọmọ rẹ kẹ́ ẹ jẹun. Ó ti yé báwọn. Ibo lọ́dọ̀ yín bẹ́ẹ̀ ajé ń gbé ọ débẹ̀. Ọlọ́kadà wa gbé délé padà, ó wá já kalẹ̀ ńlé. Ọlọ́kadà ní kò jù báwọn náà lọ. Nígbà tó tó nǹkan bí ọ̀sẹ̀ 2 ló ń gbé ẹnìkan tó darí ìlú èbó láti airport.
Allahu akbar.
Ó mọ́tò tí ń bọ̀ wá gbé mọ́tò tètè dé, ó wá bínú, ó wá gbọ́kadà wọn. Ń bọ̀ gbọ́kadà wọn délé, lọ́wọ́ bí wọn wípé gbà wọn lòun ti ń sọ̀kadà, òun sá sọ gbogbo ẹ̀ lọ́wọ́ dá sóun lè ra mọ́tò fún wọn kó wọn máa mánéjì ẹ̀, kó wọn máa dá owó padà.
Fi ṣiṣẹ́.
Ó níbi òun ti bẹ̀rẹ̀ wẹ́rẹ́ náà nù. Ó ní mọ́tò alákọ̀ọ́kọ́ òun sanwó ẹ̀ tán, òun tó rí kejì, òun tó rí kẹta, lọ́wọ́ di pé òun náà wá ń gbé mọ́tò fún àwọn èèyàn. Ilé òun ti wá di méjì báyìí, tóun ọmọ pé dáadáa lòun ṣe ń jọ náà.
Allahu akbar.
Gbogbo ẹ̀yin tọ́lọ̀ ń bá ní kí àánú kó wà lọ́dọ̀ yín, tí obìnrin kan tara bá ní tó bá dọ́dọ̀ rẹ para ní wọn àtọmọ wọn, má take advantage láti fi bá a sùn níjọ́ náà. Ṣàánú rẹ kó máa lọ ní tọ́rọ́ lọ́run lọ tarí ẹ̀ṣọ́ ló fi dánwò.
Kódà bó bá fira rẹ̀ lẹ̀.
Kọ́dà bọ́ bá fira rẹ̀ lẹ̀, ọ̀ gbọ́dọ̀ sí èyí wọn lọ́wọ́ fi ṣàánú wọn náà. Ọlọ́run ṣàánú gbogbo wa.
Àmín.
Ọlá Muhammad, gbogbo ẹni tára ní Ọlọ́run dẹ̀ wọn lára, gbogbo obìnrin tára ní arọ́ dẹ̀ wọn, gbogbo ọkùnrin tára ní arọ́ dẹ̀ wọn. Ọlá Muhammad, ní táà fi tọ́jú obì Ọlọ́run ó ṣe fún wa. Ọlá Muhammad Rasulullah, ẹ ṣàánú gbogbo wa. Òjò báwọn náà lọ, ẹ jẹ́ ara ń dọ̀pọ̀ ẹ lónìí kọ́ Ọlọ́run sọ wá dújọ́ Alukọ̀mí lọ.
Alukọ mi lọ.
Subahana rabbika rabbil izzati amma yasifun.
Àmín.
Wasalaamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.